Ń bẹ lọ́run àrùn dákẹ́. Ẹjọ́ ń bẹ lọ́run àrùn dákẹ́. Ẹjọ́ ń bẹ lọ́run àrùn dákẹ́. Ẹjọ́ ń bẹ lọ́run àrùn dákẹ́. Wọ́n ní ẹjọ́ ń bẹ lọ́run, àrò má lè dákẹ́. Tí gbogbo wa bá ń pariwo lẹ́ẹ̀kan náà, ariwo yẹn máa pọ̀ jù. But I think the so-called Facebook has taught me personally so many lessons. Àwọn téèyàn máa ṣoore fún, you need to be careful the type of people you want to help. Be very careful àwọn tó máa pity. Be very, very careful. Oh, ó ga o. Notification tí wàá pọ̀ ju, ariwo yẹn pọ̀ díẹ̀. Be very careful the type of people you relate with. Wọ́n ní tí ewé bá pẹ́ lára ọṣẹ, ó máa ń di ọṣẹ ni. You got it? If you read the Bible very well, ó sọ, ó ní kìkì ojú wa la máa fi máa wo ìwà àti ìṣe àwọn ènìyàn búburú. Àwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ pé kò dìgbà tí bá ṣépè fún ẹ, ìwọ ló máa ṣépè fúnra ẹ. I'll give you example. Mi ò ṣe kankan fún ẹ, mi ò mọ̀ ẹ́ rí. O kàn déédéé lọ attack mi bì kan, òun ṣàwọn kankan, òun ṣe oríṣiríṣi. Mo lè má, tí n bá dáhùn, ìwà tó ń wù, ó máa ṣépè fún ẹ. Ìdí nìyẹn tí mo fi máa sọ fún àwọn èèyàn pé ẹ jẹ́ ká ṣọ́ra, ẹ̀san á ké. Ẹlòmíì wà tó ti ṣoore fún ẹ tó máa fi ojú olóore yẹn tí wàá lọ fi gúngi. Ẹnì ẹ lè máa sọ̀rọ̀, ó lè máa sọ nǹkan kan. Àwọn ìgbà mẹ́ta lèèyàn gbúdọ̀ take note nílé ayé àti àwọn èèyàn mẹ́ta. Like I always say, Yewande Oshinusi Tinubu, how are you? Ọmọ Aṣọlá Yaba, how you doing? Number one, àwọn tí ó fi ẹ́ sí inú ìṣòro tó wà. Okay? Those ones are very, very important. Okay? Ah, ẹni orí ọjà pàdílé. No, I didn't abandon you. No, no, no. I was on Z Mama show because she said she's going to do it for 15 minutes. So that's why I didn't stay long there. She said she's doing 15 minutes show. So I just want to talk quickly. Àwọn tí wọ́n fi ẹ́ sí inú ìṣòro, they are people you don't forget. If you listen to me very well. Àwọn tó help ẹ Nígbà tó wà nínú ìṣòro yẹn, àbí ẹni tó ràn ẹ́ lọ́wọ́ nígbà tí o wà down, they are the people, that person is somebody you can never forget in your life. Then àwọn tó yẹ kó ràn ẹ́ lọ́wọ́ nígbà tó wà nínú ìṣòro yẹn, kò sí àwọn tó fi ẹ́ sí o, tí wọ́n fi ẹ́ lẹ̀, wọ́n ní agbára láti ràn ẹ́ lọ́wọ́, ṣùgbọ́n wọn ò ṣe é. They are people you must not forget. And when I say they are people you must not forget, ni wípé irú àwọn yẹn, ó yẹ kó ti mọ̀ wípé wọn kì í ṣèyàn gidi, wọn ò ṣèyàn dáadáa. Ẹni tó bá fẹ́ kí ayé ẹ kó nítumọ̀, tó bá fẹ́ràn ẹ dénúdénú, ẹnì yẹn ló máa wò ó pé òun la nǹkan kan kọjá as at that time. Fọláṣadé Ọlátúnjí. Mo bá ẹ sọ̀rọ̀ nígbà tí o kọ́kọ́ jáde tó wá ṣe show tó ní Madam Rosula ń pè ẹ́, o ò gbé fóònù Madam Rosula, wọ́n fún ẹ problem, wọ́n ṣe kinní kan, àwọn kan wọ́n bínú, wọn ò fẹ́ kán help ẹ mọ́, wọn ò fẹ́ kán ṣe. I said some stuff. Wọ́n gbalé fún ẹ, wọ́n gba ṣọ́ọ̀bù fún ẹ lẹ́kọ̀ọ́ for good one year. Good one whole year. O ò gba loan, o ò yá owó, o ò wá ẹni tó máa bá ẹ kó ọjà sínú ṣọ́ọ̀bù yìí tó máa fi làlùyọ táwọn èèyàn máa máa patronize ẹ̀ ń bẹ̀ for that good one year. Tá a bá calculate oṣù tó wà nínú ọdún kan is 12 months. January itself, àwọn lónìí wọ́n ní 30 date at September, April, June and November. September, April, June and November nìkan ní 30. All others 31. This is 366 days, if I am not mistaken. 366 days. Or let's say 365, whichever one. Leap year is 366, if I'm correct. Good one solid year, you were unable to put anything in place. Ó lọ́rọ̀ kan tí mo sọ, tí wọ́n bá ràn ẹ́ lọ́wọ́, ìwọ náà ràn ara ẹ lọ́wọ́. Before I go on, I think today is Akinbayo Dele's birthday. Please help me celebrate him. He's my good friend. Akinbayo Dele is a baddest comedian. We met recently at Omoduni Robert's surprise party where I met AJ and some other, like Mr. Gbenga Okwade, Mr. Sheni, G Money and loads of them. Ẹ bá mi tap happy birthday fún Akinbayo Dele Moshood Adelakun. He's a very cool-headed guy. We relate well. Okay. Now, good solid one year. Mo sọ̀rọ̀ kan, mo ní tí wọ́n bá help ẹ, tó bá ràn ẹ́ lọ́wọ́, dìde fún ìrànlọ́wọ́ ara ẹ. Help yourself. Nǹkan tó need nílé ayé, òun ni ẹni tó máa wọ́n pè kankan ní stepping stone.
Alright? Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ bá ti yàgbẹ́ tán, kó tó máa bí mi nú nìyẹn. Tẹ́ bá ti yàgbẹ́ tán, ẹ fẹ́ mọ ẹni tó kó ìgbẹ́ yẹn. Ẹ kàn ń yàgbẹ́ káàkiri ni, which is very bad. Ẹni tó bá kó ìgbẹ́, ó máa ń feel ẹ̀. Ẹni tó yàgbẹ́ náà, ó yẹ kó feel ẹ̀ pé òun yàgbẹ́ síbì kan. But it seems like some people just, wọ́n kàn yàgbẹ́, wọ́n yàgbẹ́ kiri ni. They don't think about ẹni tó ń bá wọn kó ìgbẹ́ wọn tí wọ́n ń yà kiri. Ẹni orí ọjà pàódélé Santos Baron, Shiara Johnson, Bọ́ládé Forele Tere, how are you? Evans Way, how you doing? Ìyá mi ṣe wà pa. Adébímpé Adémọ́sù Àrólé. Some people are looking for somebody just to give them that little opportunity, a stepping stone. Just a little help. If they can get it, they will be flying. In fact, by this time, some of them will have been a millionaire. Then there you go, Folashade. Now you can come out throwing shades at your helper. Ọlọ́run má jẹ́ kí olóore jìnnà sí wa o. Àwọn kan wà téèyàn kì í bá jà. Olóore èèyàn, èèyàn kì í bá wọn jà because wọ́n ní ẹni bá dúpẹ́ oore àná nílẹ̀ Yorùbá á rí òmíràn gbà. Abẹ́gbọ́nrin Dáìró, Àìké Dáìró. Ọmọ Yorùbá pọ́nbélé lèmi, ọmọ àgbà ni mí. Mi ò ń ṣèyàn lásán. Wíwá sáyé mi mystery ni. Ìdí nìyẹn tó yẹ pé I don't follow crowd. Torí tó bá follow crowd, tó bá di ọ̀la, ẹ mọ̀ pé mò ń bọ̀rọ̀ Aolat bọ̀. Ẹ bá rántí, ó dà pé mi ló kọ́kọ́ attack Aolat. Everybody believe pé Aolat èèyàn gidi ni. Mo suspect Aolat from afar. I could pick the bad spirit in Aolat from a distance. Anything tó bá gbọ́ lórí platform mi, authentic ni, fact ni. I don't talk bullshit. I don't talk rubbish here. My chat may not relate to whatever the crowd are saying out there, but my charts are very, very unique and distinct. Go and check my chart 20 years to this time. Wàá rí i pé factual evidence lèmi máa ń gbé wá síbí, and everything you hear from me here, they are all fact. Eléyìí tí ò bá correlate, maybe I didn't verify information properly or I got wrong information. Lọ wo gbogbo chat tí mo ti ṣe láyé, kò sí chat mi tó máa rí. In fact, chat tí mo ṣe 10 years ago, tí mo ṣe 5 years ago, if you still go and check it, wàá rí i pé everything I said, they are all factual. I call a spade a spade. I say it how it is. Akéde àròkàn ní bí mo bá jí lówùúrọ̀ kùtùkùtù máa dorí mi mú. Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Ọlọ́run àgbáyé, Ọlọ́run àgbáyé. Ó ní ọmọdé bá dúpẹ́ oore àná, á rí òmíràn gba. Ibi tí mo lọ nìyẹn o. Kò sẹ́ni tó lè ṣe bí kì í ṣe wọ́n o. Atẹ́rẹrẹ kárí ayé. Now, Tí ọmọdé bá dúpẹ́ oore àná, ọ̀pọ̀lọpọ̀ yín la ṣe lóore lánàá, ṣùgbọ́n ẹ ẹ̀ dúpẹ́. Ká tiẹ̀ wá ní pé ẹni tó ṣe ẹ́ lóore yẹ ó dáwọ́ dúró díẹ̀ nínú oore tó ń ṣe, ó gbúdọ̀ máa dúpẹ́ lọ́wọ́ ẹnìyẹn títí ayé, because ẹni tó ṣe tàná ó lè ṣe tòní àbẹ́gbóní. Ọba tó ṣe tàná, ọba tó ṣe tòní, ó dájú pé ẹ ó ṣe tọ̀la. Ọlọ́run mi, mo wá dúpẹ́. Èèyàn kọ́ ni Ọlọ́run, but èèyàn ni Ọlọ́run máa rán. Ìrí èèyàn, ìrí Ọlọ́run ni. Àwa èèyàn ní ìríjú àti ikọ̀ Ọlọ́run tí Ọlọ́run máa ń rán sí ara wa. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá láti ọ̀run láti wá ṣe àwọn iṣẹ́ yìí. Ó máa rán ẹnìkan ni láti lọ ṣiṣẹ́ yẹn. Bọ́lá Akínmúrelé, how are you? Ọmọlọ́lá Ògúnmilúà, how you doing? Nana David, how are you? Gbasgbos, how are you? Nígbà tí Fọláṣadé tó lòun fẹ́ mu bleach nítorí wípé Sọjí lòun ní ìhòòhò ẹ̀ lọ́wọ́, a tún máa make reference sí Sọjí náà. Ìdí nìyẹn tí mo fi sọ fún yín wípé ẹ̀yẹ iṣẹ́ ọwọ́ yín wò from now on. Tó bá ń ṣe positivity, má ever get ara involved nínú negativity mọ́ láyé. Ayé ìgbà yìí ni ayé dídó ní punani, dídó ní punani. Ẹnikẹ́ni tó bá ti fẹ́ súnmọ́ ẹ ló máa ní wọ́n fẹ́ dú ẹ. Dídó ní punani, dídó ní punani, bí àṣà ọ̀rẹ́ mi kọ. Torí pé ó ní Sọjí lòun ní ìhòòhò lọ́wọ́. Kí ló wá dọ́dọ̀ Sọjí? Ìwọ Fọláṣadé, òbí tó ti ń wá help kiri, you are looking for help. Ó wà unstable. Òun wá alágbára tó máa gbà ẹ́ lẹ̀ nítorí pé o believe yìí pé ìrànlọ́wọ́ ẹ bóyá orí Facebook ló wà àbí ọwọ́ ẹnìkan. Ó ń bá Dorcas jà nígbà yẹn torí pé Dorcas ń fún jẹ. Now, I remember when she came to London, when I met her in Plumstead Police Station. That was long time ago. Lẹ́yìn ìgbà yẹn, tọ́nà fẹ́ raise owó fún ẹ, wọ́n fẹ́ charge Dorcas sí court. If you guys remember very well, vividly, the reason why Soji came to help Shade was to raise fund for Shade so that they can charge Dorcas Adeyinka to court. And Dorcas was not ready. You know, Dorcas is very stubborn. She wasn't ready to back down. Okay? Up to today, in fact, it was so funny that the same Soji that wanted to raise fund for, that was raising fund for Shade, Esabod, ìyá òṣì tó ń tẹ̀lé ń sìn, òun ló bà gbogbo nǹkan jẹ́. Maybe Soji could have been able to succeed in what he was doing then. But ìyá òṣì, Àjàràbùkà, that is why know the people you call your mother or your adopted mother or your àwọn tẹ́ fi ṣe ìyá, Àwọn ìyá kan wà tó jẹ́ pé wọn kì í ṣe abiyamọ tòótọ́. They are devilish. They have nothing to offer you. They will just come and destroy you. Let me tell you, social media, ó agbami ni. Esabod step in that case. I remember when Dorcas was using her car to pursue me around Plumstead. I was like, "Ah, Kọ́lá, ibo ló ń lọ lẹ́ni? Màá ṣe wèrè fún ẹ àtiwọ́ àti Fọláṣadé kíní kọ̀ọ̀kọ̀kọ̀." I was still driving this my old Mercedes nígbà yẹn náà. I haven't changed my car up to now. Even after my car was broken. I'm a very stubborn person and I know it. But I'm very stubborn in a very good way. I don't back down easily and I don't take rubbish from people. Today, we thank God for what is going on, for the peace of God. Ọlọ́run á jẹ́ kí peace yẹn kó bá wa kalẹ̀. Folashade is an ingrate, if I want to say. She doesn't know the people who are there for her. She only knows what she's eating now. Nǹkan tó ń jẹ lẹ́nu sínsìnsìn ló mọ̀. Pause and Ponder did not stand up for Folashade when it was tough. No matter how we want to see it, bóyá Sọjí já wá o, kò já wá o, because ìgbà yẹn náà mo kàn déédéé ń gbọ́ ni kéèké fuck you, kéèké kíní kan. Either Sọjí fẹ́ do Ṣadé o, kò fẹ́ do, ó fẹ́ ṣe. But one thing I see there is that Sọjí dìde fún ẹ. That is a, how do I call it? Ó dìde fún ẹ láti wá ràn ẹ́ lọ́wọ́ ipe òkè òun fẹ́ gbé ẹni lọ. But ìyá burúkú ìyẹn Tòkunbọ̀ Abọ́dẹrìn was the one tó dédé tó yá o, ẹ kí Sọjí kó má raise owó mọ́ o, àwọn ò trust ẹ o. Tòkunbọ̀ Abọ́dẹrìn olórí burúkú ni. Kò sí ẹni tó bá bá Tòkunbọ̀ rìn, ó máa mú orí yín, ó máa lẹ̀ ẹ́ mọ́ra, ó máa ó ní ah. Meanwhile, this woman even contributed part of the money tó lóun send sí inú àkáǹtì Sọjí then. They wọ́n Ọlọ́run ló mọ mítì tán ṣe bọ́n ṣe bá kínní yẹn jẹ́ mọ́ Sọjí lọ́wọ́ nìyẹn tán wá gbé Pause and Ponder dìde. Maybe they were trying to connect Sade with Pause and Ponder. Only God knows what happened there. But meanwhile, I think Sade and Soji had a problem too. Because I have some recording where Sade was talking to Madam Yahweh Ade Omoba. Now, what do I want to point out from this is that after, instead of àgbàlagbà tó wà ń bẹ̀ yẹn Tòkunbọ̀ láti settle àárín yẹn pé okay, let us continue with what Soji was doing and bí Pause and Ponder bó ṣe bẹ̀rẹ̀ wèrè nìyẹn. That's the reason why Soji and Pause and Ponder can never be friends. Ìyá oníkẹsẹ̀ tí ẹ lẹ́mọ̀ Anna David Awoyi. So Pause and Ponder took over. Esabod started, ó bẹ̀rẹ̀ sí tán pinpin ẹ Sọjí o, òun máa wá ba kíní kan kọ̀ọ̀kan, ó fẹ́ wá jà wọ́n lólè ní, ó ṣe kíní kan ní. They started. So within that time, Dorcas was able to get Soji back into the AJ team. But it wasn't easy because that issue of Soji caused a problem. When, what's it called? Queen AJ was still a bit reluctant because she likes to do her things in her own way. Òòṣà Èṣù tapo sí káríran wò, ó ti bẹ̀rẹ̀ sí da àárín yẹn rú ńgbà yẹn. This Evelyn Owe. You have to take note of things that happen around you. If you don't take note of it, my dear, o ò lè kẹ́kọ̀ọ́ lórí Facebook. And let me tell you, the same thing tó ṣẹlẹ̀ sí ẹ tẹ́lẹ̀ rí, ó máa tún repeat ara ẹ̀. Ṣadé is not somebody tó máa appreciate nǹkan. Ó lè appreciate ẹ lójú ẹsẹ̀ yẹn ò bọ̀, tó bá di ọ̀la, tó bá rẹ́ lòmíì tẹ́nìyẹn tún ṣe kọ́kọ́ fún ìfà, ó máa rubbish ẹni, ó lè ní àwọn tí ẹ̀ mọ̀ ẹ́ rí gan. That is the type of person Ṣadé is. Are you getting what I'm saying? But kí ló wá ṣẹlẹ̀ ńgbà yẹn? Gbogbo orúkọ àwọn tó gba owó, tó dáwó fún Sọjí pátápátá nínú ewé, because inú ewé ni wọ́n ti dáwó fún Ṣadé. Gbogbo wọn pátá ni Sọjí gbé orúkọ wọn fún Dorcas. Dorcas dẹ̀ bẹ̀rẹ̀ sí gbórúkọ wọn jáde. That was when I saw that Crown Nikki ó wà lára àwọn tó dá owó ńgbà yẹn fún Ṣadé. Kí ló dẹ̀ dé tán fi ń dáwó fún Ṣadé? Why tó fi jẹ́ pé ìwọ wọn ń dáwó fún ẹ ní gbogbo ìgbà? Nítorí pé òun fa wàhálà. Ìgbà wo ló máa tójú bọ́? You know? Hello, my beautiful people. I love you so much. Wàá ti sunkún, àwọn èèyàn adẹ àánú ẹ̀ máa máa ṣe àwọn èèyàn because o ò lágbájá, o ò lẹ́mìí ìjà, o ò lẹ́mìí àwọn kan tó máa ń fà lẹ́sẹ̀. Ó dàbí K1 ni, ó ní ògèdè ọba ẹyẹ, ó wá ní ìyá ọmọ kìlọ̀ fọ́mọ rẹ̀ ò, ó fi ikú ṣeré, igi ìbẹ́pẹ tí kò lẹ́sẹ̀ lómi gùn o. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ ń gun igi ìbẹ́pẹ tí ò lẹ́sẹ̀. Ò ń gun igi ìbẹ́pẹ tó mọ̀ pé igi ìbẹ́pẹ tó ń gùn yìí kò lẹ́sẹ̀, òun lọ̀pọ̀lọpọ̀ yín gùn. Why tó máa máa gun igi ìbẹ́pẹ tí ò lẹ́sẹ̀? Ẹni tó bá ọ̀rọ̀ ayé, ẹlòmíà ni ó tojú sú òun. Ìgbà míì ó máa ń tojú sú mi pé ah, ibi tó bá yẹ ká bá ọgbọ́n tá a bá bá a gọ̀. In fact, ẹnì yẹn tó bá jábúrò mi ni màá fún ní fọ́tí. Ọ̀rọ̀ yẹn ló ń lọ lọ́wọ́. In fact, mo ní recording Ṣadé ń bí o, níbi tó ti ń sọ̀rọ̀ wípé ẹ Sọjí gba òtẹ́ẹ̀ fóun, ẹ ìwọ́gọ́ ò ṣá prápra. Ẹ Sọjí wá lọlé, ó wá padà wá, ó wá lóun fẹ́ wá sùn òtẹ́ẹ̀ yẹn kíní kọ̀ọ̀kọ̀ọ̀kọ̀, ṣùgbọ́n ẹ òun kàn ṣe kíní ni òun sùn ni fọ́tò nìkan ni Sọjí lè tẹ́ kíní kó ló kàn wá pẹ̀lú gbogbo yẹn. Ẹ sábọ̀dù ó question ẹ, ó ń drill ẹ, ó dẹ̀ ń fi ẹ́ ṣe ẹ̀, ó ń fi ẹ́ ṣẹ̀sín. Tòkunbọ̀ Abọ́dẹ̀rìn ò fẹ́ràn ẹ̀ Ṣadé, ó ń fi ẹ́ ṣe ẹ̀sín lórí social media. Báwo làwa ṣe gbọ́ gbogbo story ẹ̀? Do we need, ṣé I need gbogbo story orí burúkú yẹn ni? We don't need it. Kó tó bá ṣẹlẹ̀ láàrin ìwọ àti Sọjí, it is past. I've met you only once when you came to London. And I don't think I've ever gone out anywhere and say, ah, Ṣadé o, kìdí kan, nǹkan kan, because there was nothing between you and I. We weren't dating. It was just the love I have for you then. I always see you that, baby, ó dẹ̀ dàpọ̀ ọmọ tó ọmọ dáadáa ni o. Because you always call me. Nígbà tó yá, o kọ̀ déédéé bí Ṣadé déédéé change sí mi nìyẹn bìrí. Even Madam Yawade was asking her during the time of òun àti Bọ́lírè. Just pé mo bá sòótọ́ ọ̀rọ̀, Ṣadé ò fòótọ́, that is the problem she has. Lórí ọ̀rọ̀ Bọ́lírè, you want me to To just go there and say, "Ah, wọ́n gbọ́dọ̀ yìnbọn fún Bọ́lírè ni," when your story kò correlate ara wọn. Now, nígbà tó dẹ̀ wá wà lórí level yẹn, ọ̀rọ̀ yẹn ó hit ẹ badly, ó ló fẹ́ gbé bleach jẹ. You want to drink bleach. That time you and Madam Adebimpe Aláṣọ Àdúrà, you were so close. Ẹ tún ti dọ̀tá náà lénìí. You are not friends anymore. And that woman is angry with you because she has a reason. She said you are an ingrate, this and that, blah, blah, blah. Èyí méjèèjì ẹjọ́ mọ nǹkan tẹ́jọ́ fà. That time you used to call her your mommy. My mommy Adébímpé Aláṣọ Àdúrà. It was the fight between Esabod and Adébímpé Aláṣọ Àdúrà. Both of you. Shade, the high time you begin to listen to the truth of the matter. Gbà tó dẹ̀ fẹ́ gbé bleach jẹ yẹ, the only woman that came to your rescue was Princess Rosula. Ìyá oníkẹsẹ̀t, mo kí yín mà o. Cynthia Morgan, Yewande, Michael Yobo, Ade Williams, Ọlọ́run dé ẹ̀dá lọ́mọ alálùbáríkà, how are you? Princess Rosula entered your inbox. This is to know a woman that is led by the Spirit of God. God put it in her heart. There are so many people on social media that don't care if you kill yourself or you commit suicide. Kò kan ayé. Ẹni tó bá kú, wọ́n á jàkàrà òkú ẹ̀. Àwọn èèyàn á dẹ̀ ṣe kí ni, wọ́n á kọrin bẹ́ẹ̀, wọ́n á jó, wọ́n á kàánú ẹ̀. Ó ga, ọmọ yẹn dẹ̀ fine, ó dẹ̀ nídìí, ó dẹ̀ ṣe kí ni, ó ti lọ nìyẹn. Ọlọ́run ní jẹ́ kó kú. Business tó ń ṣe, Ọlọ́run á jẹ́ kó grow. Ibi tó ń lọ sórí gbogbo làlà kókó fẹ̀fẹ̀, ó fẹ́ máa compete, ó fẹ́ máa ṣe kíní kan wọ̀nyẹn. Tó bá focus sí business ẹbí tọ́lọ̀ máa gbé ẹ dé, my dear, wàá dé level kan, everything máa wà easy fún wọn náà. Ìbórí Facebook yìí la wà. Ẹ wo Abímbọ́lá Sunday now, CQ Beauty. Ẹ̀yin tí ẹ fẹ́ ra cream, ẹ má gbàgbé o. Offer ń lọ lọ́wọ́, free shipping ń lọ lọ́wọ́. Abímbọ́lá Sunday ó ti dàràbà, CQ Beauty Heaven ó ti dàràbà, ó ti tún ṣàgbo jẹ̀dí, àgbo tó yíra. Innovation náà ń pè. Abímbọ́lá is so innovative. Manchester mẹ́ẹ̀ ló múlé sí pẹ̀lú ẹ̀yin Fọláṣadé, Bukola Jesse àti gbogbo yín tẹ́ wà ń bẹ̀. Let your life reflect positivity. Abímbọ́lá, Olórí Abímbọ́lá Yusuf, how are you? Good afternoon. Prince Níyì Oyèwọlé, mú kí yín sá o. God bless you, sir. Mo kí yín sá. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fún Prince Níyì Oyèwọlé ní gbogbo support wa o. Bàbá wa nìyẹn. I just like his courage. The man of honor. Ibà Ifá. If I hear say person wan drink bleach, na me go buy the bleach. Person bleach. Irọ́, ẹ má ra bleach fún ẹnìyẹn o. You don't know what level that person is. Tẹ́ni ẹ bá kú, àní wà happy. Ọmọbọ́lá ọmọ Jésù, how are you? You say you want to drink bleach. And this woman came to you, to your rescue. Your shop was not functioning.
King Kola, please, who is in the hospital? Ọlọ́run jẹ̀dá lọ, don't worry. Gbogbo àwọn tí ó wà ní ipò ìnira, it's not only those people in hospital, for everyone in pain, living in pain. They are the ones I'm praying for, that God should go and heal them. You know, that is called prayer of intercession, intercessory prayer. Princess Rosula has touched so many lives. Now, wọ́n wá mú Fọláṣadé, wọ́n mú ẹbí ọmọ. You always say, "My godmother, my this, my that." No matter what, ariwo táwọn èèyàn ń pa ń gbòòrò kò kàn ẹ́. Ẹni tó ń bá nájà ló ń wojú ẹ̀. Kò sí nǹkan tí anybody fẹ́ fi ẹ́ ṣe. But because you are unstable yourself, o sì di Esabod mú kókókó because your brain is not working. Sorry to say. Èèyàn kì í gbàgbé ọjọ́ kan yẹn. Now, I won't linger too much on your case because this is like 30 minutes now. Lórí ọ̀rọ̀ ẹnìkan kò wọ́tẹ̀. I should have talked about you just like 5 minutes and forget about it. Now, I think many of you are in pain because Queen AJ just revealed just a little. Did Queen AJ tell you pé Princess ló ń pump owó fún mi o, kídí kọ̀ọ̀kọ̀kọ̀? Princess has been so good to Queen AJ, but there are so many people around Queen AJ. Princess is one of the people kò bá mọ̀ bí Ọlọ́run ṣe bless Àbíkẹ́ Jagaban. One of the people. And Queen AJ and Princess, they are very close. They are like, wọ́n ti di sisters nsìn. Aunty mi, aunty mi. And Queen AJ is not somebody tó máa ní kán máa ràn ẹ́ lọ́wọ́ àbí kán máa help ẹ́. Queen AJ is your sister. She always say it. You know, that's why I don't really talk much about Folashade, because we are from the same side. And there are people we know. Tá ìjọ mọ́ra yín tó ẹ pé kinní kan, kí ló wá fa throwing of shades? Kí ló fa ìlara? Because Queen AJ kàn sí, ó kàn sí rọra fi wọ̀nyí lásán wípé, "Okay, let me just show you AJ Trendies, and this is a vision come true." Àbíkẹ́ Jagaban ló yẹ kí Princess kọ́kọ́ ràn lọ́wọ́ pé, "Ah, okay, Queen AJ, I want to open shop for you in Nigeria, in London, in America." Are you get what I'm saying? Thank you, Ọmọ Alálùbáríkà. Thank you. Victoria Falobi. God bless you, my sister. It's good to see you on this platform. Victoria Falobi. You know? So, and that woman help you with your charity tó lọ ṣe Nàìjíríà ń gbà yẹn. Those are the things that kept you going. Ó gbalé fún ẹ, ó gba ṣọ́ọ̀bù fún ẹ, ó tún ní pé kò tún bá ẹ kọjá sí i nígbà tí ìṣe bẹ̀rẹ̀ orí burúkú. Ẹni tó gbalé fún yàn, tó gba ṣọ́ọ̀bù, ìgbà tó yá, ìbínú náà ló tún fi kúrò ńbẹ̀. Oníkíní kan ní complain, complain, complain. Why tí ẹ̀yin obìnrin kan wà tó yẹ pé ẹ ní ìtẹ́lọ́rùn and you are acting like ingrate ní orí social media? Ẹ ń fi ojú olóró yín, ẹ fi ń gungi.
Why? Uncle Jide, ẹ má worry, sir. I will call you after this show immediately. So, ìgbà tó gbogbo kan yẹn ṣẹlẹ̀, Princess Rosula was your saviour. Ah, help me thank my mommy. Help me thank my goddess mommy. Help me thank Akiniko. The same way she's helping you, she has to help other people too. Do you think about other people, Folashade, when this woman was helping you? All you want is for that woman to concentrate on you only. You only. Do you deserve it? When that woman was being attacked, you never come out for one day to say, ah, ah, ẹ̀yin èèyàn, what you are doing is not good. You are talking bullshit, rubbish. Ipe ìjà àgbà méjì. Are you sick in the brain that you don't know? Ipe this woman has done nothing to Esabod. That's why this woman charged Esabod to court. You should be the first person to say, "Mama Ewe, mo fẹ́ràn yín lóòótọ́, but mo fọlọ́run bẹ̀ yín. Kò yẹ kẹ́ máa attack ìyá ìyá ò kò ṣẹ̀yìn, kò ní kankan against yín, kò ní kankan against yín mà." You were so timid, so scared. So it is Princess Rosula you can be throwing shade to tó lè máa sọ̀rọ̀ sí. Do you think, I mean, how do you guys think? I don't know. It is very hard to help people nowadays. Ah, Uncle Gbénga, ṣe wà pa o. Àwọn ẹ̀gbọ́n wa ti ń gborí wọlé síbí. Mr. Gbénga Ṣíkùnadé, uncle wa ni wọ́n tán wà respected. Ẹ jọ̀ọ́, bá mi kí mama o. Send my love to your wife, your family. God bless you, sir. Uncle Jide Taiwo, mo rí yín o. I'm gonna call you after. A máa sọ̀rọ̀. Honourable Osage Solomon, how are you? Tobiloba, Princess Tobiloba, how you doing? Bayo Ola, how are you? I just saw you, I just saw your comment. I will buy it and send it to her for peace. No, no, no. Michael Yobo, Bolade Fulete, Alakaramota. You get what I mean? You get what I mean? I don't talk rubbish. I don't like fake. Let me tell you. Ọ̀rọ̀ tó bá gbọ́ lẹ́nu mi lénìí, òun ló máa gbọ́ lẹ́nu mi in 10 years to come. Mi ń sí nídìí ìbàjẹ́. I don't stay where you are just seeking attention or you are just talking bullshit. Mi ráyè. Mo sọ fún yín pé Aila Aolat sẹ́, she's fake, kó tó di pé Dorcas wá ṣe show fún. I'm very sure a lot of people will look at me like, why tí mo attack Aolat ń gbà yẹn? And I will tell you the reason why tí mo fi mọ̀ ẹ́ pé Aolat fake ni. You're gonna be surprised. Ó máa yà yín lẹ́nu. So I'm gonna leave the case of Fọláṣadé. O fẹ́ gbé bleach jẹ, wọ́n ràn ẹ́ lọ́wọ́, ó dẹ̀ ṣe. I mean, no matter what, ọjọ́ kan yẹ, ọjọ́ tó nípọn nílé ayé ẹni. Tó bá ti kú, o ò ní dúró wò ó. That's the fact. Let's be real. Let's be real here. Tó bá ti lọ para ẹ, tó bá ronú para ẹ, ẹnìkan ló gbé ẹ dìde tí o Esabod ó ní kó gbé bleach jẹ kó kú. That's what Esabod said to you. Mo ní ṣòyẹ o. Tokunbo Aboderin was not there for you. Tokunbo Aboderin ló sọ fún ẹ, ó ní kó lọ ti ṣọ́ọ̀bù ẹ, ó ní kó close Facebook ẹ down. Meanwhile, Tokunbo Aboderin was selling fake herbs on Facebook. Ó dẹ̀ ní kí wọ́n kó má ta irun, kó má ta àwọn kan tó ń ta. Ó ti bẹ̀rẹ̀ gbogbo cream, ọṣẹ kìíní kan tó ń ṣe ń sìn gbà yẹn. Ó kàn sí ń ra àwọn nǹkan díẹ̀díẹ̀ tó ń tà ní. Esabod told you to close all that down and go and rest. Kó lọ focus sí ṣọ́ọ̀bù ẹ̀. Ó ní kó má wá sórí Facebook. But òun jókòó sórí Facebook. Ó ń ṣe àjàrà bùkà ń bẹ̀ lójoojúmọ́. Ó máa ní káwa pásítọ̀ ká máa preach níbi tí Tòkunbọ̀ Abọ́dẹ̀rìn tó ya wèrè wèrè ọpọlọ ẹ̀ tó yẹ pé tí n bá mú wèrè yẹn wà láìta làyàmà ní máa ní kó fọ́mọ́ wèrè lórí.
Tokunbo Aboderin is an idiot. Ó wà deluded gan. Ọpọlọ ẹ̀ ò pé, ọpọlọ ẹ̀ yòrò. Òpònú ayírádà, àbí bá ní ká ṣe pé wèrè gidi, wèrè pọ́nbélé. Ẹni tó máa ma ṣe sàkúlì màúlì èlìálì tí sàlí kàlí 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 sábà. Wọ́n ní èwo tún ní kàlí sábà o? Àlíbàbà lẹ fẹ́ pè ní abẹ́ ìyá wèrè ẹ̀sìn wọn. Eli kasaba, kasaba kẹ. Mo yọ sí ẹ lẹ́ni, ta ni ẹ́? Dọ́kasá Adéyínká ló ń bá wí yẹn gbà tí yẹn fòrò ẹ̀mí wèrè. Ẹ̀mí ẹ̀ gbọ̀n. Ta ni ẹ́? Mo jáde sí ẹ lẹ́ni. Wọ́n fojú ọmọ kékeré wẹ̀, ṣùgbọ́n kì í yan ọmọ kékeré. Ta ló gbẹ́yẹ fún ẹ? Ẹyẹ kọ́. Ẹyẹ ni. Wọ́n bá tẹ̀ sí wèrè lójú tọ́, kò lẹ́mìí, ó máa bẹ̀rẹ̀ sí ṣe ni. Ọmọ yìí ló ti pẹ́ tó ti ń bú mi tí mi ò dá ẹ lóhùn, ṣùgbọ́n mo yọ sí ẹ lẹ́ni, mo rò pé àbí wèrè àwọn wo lẹ yọ sí. Ìwọ Dọ́kàsì kíní kan, omi ara rẹ, iṣẹ́ ara rẹ kó máa di àfi ìkorò náà, omi ara Dọ́kàsì tó ti dùn jù. Ọlọ́run ní kí èmi má ṣe lo idà, ámà ni Ọlọ́run gbélé mi lọ́wọ́. Ọmọ ilé àbíwèrè nìyá ẹ̀, ámà náà dà. It is funny, but it's not funny. It is funny, but it is not funny. Ìyá síwín gidi gan. Ẹni tó lóun rántí kan tóun bá sọ lánàá, òun ò rántí ẹ̀ mọ́ lẹ́ni. Ah, àtòríyá Àbíkẹ́. I know Esabod very well. Eli Kasabubu Ibà Ifá, mo yọ sí ẹ lẹ́nìí. Ó ní mo yọ sí ẹ lẹ́nìí, mo pé àbí wèrè ní wúwà yìí ni, ta ló yọ sí? Èdè ẹ tó ń fèdè fọ̀ tí ẹ̀mí mímọ́ ò sí nílé ayé ẹ̀. Wèrè tó yẹ pé àwọn ẹ̀mí òkùnkùn ló ń bá ṣiṣẹ́, àwọn evil spirit, demon. Esabod is demonic. Ó máa lóun fèdè fọ̀. Sàkúlì màólì èlìálì. Tí sàlí kàlí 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 sábà lẹ́ni tó ṣẹ̀ ṣépè fún ọmọ ọlọ́mọ tán, tó ṣẹ̀ ṣépè fún gbogbo ayé, tó ń ṣiṣẹ́ burúkú ń bẹ̀, tó máa lóun tán kánò burúkú ló lóun ṣe sàlí kàlí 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 sábà èlì kàsábà. Mo jáde sí ẹ lẹ́nìí, ta ni ẹ́? Mo ní àbí wèrè ni wúmà yìí. Yá máa ya wèrè sórí Facebook, Dọ́kàsì máa ya wúmà yìí ní wèrè. Ọmọ burúkú ni Dọ́kàsì ọlọ. Eli Kasaba. Apènà Ọmọtọ́lá jẹ́ wàá pàjáre àwòyí. Mo ṣẹ́gun ayédèn. Ọkùn Jídé ẹ̀rẹ́rì, Honourable Ọ̀ságè Solomon. I'm not lying, Tinú Àwùjalẹ̀, mo ò ṣeré. Ayọ̀láwà, àbírọ̀ ọmọ pa. Some people go dey watch show and the first thing they will be saying is that I don't watch all the fracas. They will be acting like Mother Teresa, only God. Now, nǹkan tí mo fẹ́ sọ tí màá fi parí ọ̀rọ̀ ẹ̀, Ṣadé, ni wípé go and check your conscience. Gbogbo eléyìí tó ń fi agídí ṣe ń sìn, to be honest, tó bá jókòó, tó bá ronú, wàá rí i pé o mess up. Ṣadé, you messed up big time. Go back and check your conscience. Ẹni tó bá jẹ́ olórí èèyàn kì í jìnnà sí wọn. Àwọn kọ́ ló máa máa throw shade sí tó máa máa ní kíní kankan. You don't need all that. Focus on your business, do your thing. O ní láti envy, jealous. Whatever Queen AJ is doing now, just be happy. She's your sister. Be happy for her. Because ìgbà tán ṣí ṣọ́ọ̀bù fún ẹ ńgbà yẹn, Àbíkẹ́ Jagaban ò attack ẹ. They spoke to her. They spoke to you. You both are sisters. Ẹ má jà. That was it. That's one thing I love Abike Jagaban for. She's very principled. And that was the end of it. Because I remember she was going to stage a big show for you at one point. Mi mọ nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀ láàárín ẹ̀yin méjèèjì ńgbà yẹn.
We call a spade a spade here. We don't have time for sentiment. Olóore ẹ kò gbúdọ̀, ò gbúdọ̀ jìnnà sí títí ayé. Uncle Gbénga Síkùadé, mo kí yín sá o. Àwa ń parọ́ ń bí o, òótọ́ làwa máa sọ ń bí. Òtítọ́ ló máa gbé ní lékè. Wọ́n ní èèyàn ò lè gba ire kó má gba ibi ọjọ́ kan. You don't expect every day to be or people to be following you all the time. Ọjọ́ kan máa wà tí máa sọ̀rọ̀, tí máa ṣe wèrè for everybody, máa ah kéèké ó ti bínú, ó ti yarí o. Don't expect me to be perfect before you. I am not God. Mi ṣe Jésù. Ẹlẹ́ran ara ni mí. No, recently táwọn kan ní kinní kan kankan. You have to expect that from me once a while. Mo lè fi dà hálẹ̀ gan-an. That's to tell you I'm still human. You know? So kò sí gbogbo wa tó pé tán. But we just have to be positive. Now, ìyẹlẹ́gbẹ̀ẹ́ kan, ó dẹ̀ ṣe tán, ó wá lọ bẹ̀rẹ̀ nǹkan tó ń ṣe ń sìn. You know? Ó wá ń ṣe oríṣiríṣi kékeré lẹ́dẹ̀ sì rí ẹ̀ tí rí nǹkan kan. You know? Just see ṣọ́ọ̀bù Nàìjíríà lásán làbíkẹ́ Jagaban fi wọ̀nyí. Ìlara ti bẹ̀rẹ̀, oríṣiríṣi ti bẹ̀rẹ̀. Lójú wọn bẹ́ẹ̀ wọ́n ti believe pé ah, Madam Rosula ló ń pump owó síbẹ̀ yẹn. Ìkọ́ tí ẹ mọ̀, adúpẹ́ wípé Madam Rosula ń ran àwọn èèyàn lọ́wọ́ káàkiri. But wọ́n ti ran ìwọ náà lọ́wọ́ náà. Ǹjọ́ wá yẹ kó máa ṣe ìlara ẹlòmíì? Ǹjọ́ yẹ kó tiẹ̀ kí ẹ̀? Nǹkan tó bá dà léni tó bá ṣe, ó yẹ kó máa dúpẹ́ ní pé mo máa dúpẹ́ ní pé àwọn náà wọ́n mo máa èmi náà wà lára àwọn tí Madam Rosula máa ràn lọ́wọ́. And you move on. Why tí ọ̀pọ̀lọpọ̀ yín ò ṣe wà ní ipò láti máa ràn yàn lọ́wọ́ náà nígbà tí wọ́n bá ti ràn yín lọ́wọ́? Why? Ṣadé, check your conscience. Ọ̀rọ̀ kan tí mo fẹ́ bá ẹ sọ nìyẹn. Tó bá fẹ́ kí business ẹ kó máa move, kílẹ̀ ayé ẹ kó máa dùn, wàá máa bá aláyọ̀yọ̀ ni. Tòkunbọ̀ Abọ́dẹrìn ó máa ba ayé ẹ jẹ́. That is the fact about life. Tòkunbọ̀ ò lè offer ẹ ní nǹkan kan. Nígbà tí Sọjí dìde fún ẹ, òun ló ba gbogbo ẹ̀ jẹ́, tó lọ ń lé Sọjí kiri, tó ló ń bọ̀ ní London, òun máa wá ṣe kinní kan. Ní Sọjí náà yan ọmọ ọ̀pá àlè mọ́ lọ́wọ́ wípé ìyá máa finish yín. Wọ́n fòrò ẹ̀mí Sọjí inú ibẹ̀ ńgbà yẹn. After that time ní Pause and Ponder ló bẹ̀rẹ̀, ló Pause and Ponder ló wá raise owó. Ẹjọ́ owó tí Pause and Ponder wá lòún raise fún Ṣadé yẹn, ǹjẹ́ wọ́n wá fi owó yẹn, wọ́n wá fi gbé Dorcas lọ sí court? Project tí Sọjí wá ṣe, wọn ò jẹ́ kó ṣe é, kò ṣe kò jólúrè ṣe ni Tòkunbọ̀ Abọ́dẹrìn ọmọ àlè. Pause and Ponder tó lòun wá raise owó, wọn ò mà gbé Dorcas lọ kóòtù títí dèní. Lẹ́yìn ìgbà yẹn ni Sọjí àti Dorcas náà join hand together, náà combine. Are you getting me? Náà combine. Aulat, ọ̀rọ̀ kan ẹ̀. So Ṣadé, go back, kó bẹ̀rẹ̀ sí ṣe positivity. If not, you may not go far in life. Let your heart be pure. Ìgbà tó ń ṣoore fún ẹ, inú àwọn èèyàn dùn sí ẹni, kò sẹ́ni tó bínú ẹ. So, Ojú olóore yín lẹ fi ń gúngi, kò dáa. Aolat, ọ̀rọ̀ Aolat, ọ̀rọ̀ ẹ̀ gùn gan. Ìbà Ifá, Ìbà Ifá ṣe kékeré, I do much respect you. Ọ̀rọ̀ Aolat gùn. Tẹ́ bá rántí ìgbà tí, how are you, Dorcas Adeyinka? How you doing, my sister? Well done. Ẹ bá mi show some love fún Dorcas Adeyinka. Ẹ show some love fún Dorcas Adeyinka. She is doing a very good job. A very, very good job. Wòlíì Jésù lọ́ba. More happiness, Bíyadé. Bisi Wellington brain is 18 months old. Go and check Bisi's update regarding Baba Aláṣeyọrí and wife. Totally meaningless. Okay, I'll check it. Show some love to Dorcas. Dorcas is doing a very good job. If you remember, yeah, if you remember, ìgbà kan wà, I broke down on this social media one day because that time, not because of what was going on. I was actually going through some stuff because of Shola then. Most people don't know what happened to me. Àwọn ogun kan wà téèyàn máa ń jà lábẹ́lẹ̀ téèyàn kì í pariwo síta. It is true that I used to love Shola so much and I don't hide it. I'm a very straightforward man. Before I give my love to anybody, it takes time. And when I give it, I give it. When I take it, I take it. I don't look back. That is me. I'm a very principled man. And I don't break my rules. I was going through very hard time then because there was a lot of things going on. Shola was giving me problem then. She removed my photos on her profile. And you know me, I'm a public figure. So people will start wondering. And this is the time I was actually having so much enemies. And I don't talk much like this then. I used to be very quiet because I was focusing on ministry, not because I don't want to talk. I'm going to reference to things. You may not like me, but that is me. Do you know that I don't have problem with Shola? I don't have problem with her. We are good. But I incur some charges on my car that I think it was through maybe that charge or whatever. It just went up suddenly. And I was expecting some money to come in. I think about £4,000 I was expecting to come in that time. So I thought that money would come in. That money did not come in on time. I was so, so mad. That early morning when they came to climb my car, that was one of the worst day in my life. I felt like I'm going through this, I'm going through that. I was getting depressed. Orí mi fẹ́ fọ́ láàárọ̀ ọjọ́ yẹn. I couldn't know what to do. I just came online like, oh my God, look at what is happening to my car now. I'm not that type of a person that always like to get people involved with my matter. But that morning, my spirit was just like, I can't hold this anymore. You are a public figure. You have people that love you. Don't die in silence. Because if you die in silence or anything happens to you now, you never, if you don't talk. Dorcas Adeyinka, let me show some love to her again. Though, after then, I was angry with her when she started talking about it and all that. But that was nothing compared to what she did that day. That day, let me tell you, no matter how I talk, anytime I remember, Dorcas was out there quickly. That's why I'm going to talk this morning. She was there quickly. Say, my brother, I'm going to send that money now. And that about Dorcas, you know. That time, people were attacking her. Oh, she come my workplace, she did this, she did that, this and that, blah, blah, blah. That changed my mindset against her totally that very morning. Because I wasn't even expecting that she'll be there. I know people are going to come online. She came out. Do you know that Aolat, Dorcas, this is what I want to say to you now. You people, be careful. The type of people around you that always blow you love. The people that always act like they care about you, they love you. Fake people, they plenty, plenty there that are gossiping about, around you and doing some stuff, bad, bad, bad stuff. Do you know Aolat was there that day? And Aolat came in my inbox and was like, oh, my brother, you need to dress up. You need to just, do the way you used to do before and make sure everything is okay. This woman did not say, KK, with what you're going through now, I'm going to help you with this. And Aolat was close to me then, used to come to my wall and blow love. Oh, my handsome brother, you look so handsome. You are very clinical, you're unique, you're this, you're that. And I'm thinking in my head, that was when the first time I thought about the woman called Aolat, that you have the power to go online, and do some stuff. You have the power to help, even if it's not much. You have the power to do a lot of stuff. Why will you be coming to my inbox and just be, you know? I look at her like, no, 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 no. This woman cannot be a real woman. She's fake. She's fake. When you see some people trying to patronize you, be careful with them. Ẹni tó bá fẹ́ràn ẹ, ìrànlọ́wọ́ tó yẹ kó ṣe fún ẹ lójú ẹsẹ̀ ó máa ṣe. Aolat has been devilish long time ago, but she's a snake under grass. When you look at her, ẹ rí i pé ojú ẹ̀kọ́ bí awò Ìbàdàn bẹ́ẹ̀ ní wọ̀yọ́ ni ojú Aolat. Ojú ẹ̀kọ́ fẹ́ dà báyìí. Àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ejò ni wọ́n, wọ́n burú gan. Immediately we were doing that chat. Àti parí chat yẹn, Dorcas sent that money. I think maybe, no, I asked Dorcas to call those people. So she called them and paid them. Please show some love to Dorcas once again. But that same day, ni Aolat inbox mi tó ń sọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ tí ò ní túmọ̀. But I'm very sure she will have gossiped about me a lot. Oh, my brother, I used to like the way you used to dress, this and that, blah, blah, blah. Ó dàbí ẹni tí ebi ń pa. Mo máa ń wo rà mí ń sìn àwọn tí mo ti ràn lọ́wọ́ lẹ́yìn ìgbà yẹn tí mo kọ̀ fún lówó. Ẹ wo àwọn tó jẹ́ pé wọ́n ní tó wà physically challenged nísìn, month yìí ni máa bẹ̀rẹ̀ sí fún wọn ní owó allowance tí wọ́n máa máa gbà ní Nàìjíríà. Your situation today does not define you, my dear. It's not because mo ò ṣiṣẹ́ àbí bóyá mo ò lè rí owó yẹn, but I don't have it at that very day wọ́n fẹ́ clamp mọ́tò mi yẹn. So Ọlọ́run lo Dorcas because everything that happens to you kò ṣẹ̀yìn Ọlọ́run. Wọ́n ní ewé kan ò kì í jábọ́ lára igi kọ́lọ́run má mọ̀ sí. That was why then, the AJ team, they were still having problem with Dorcas then.
And I said to them, "Well, let it go." They were like, "Oh, it's our money. Let us talk about this and that, blah, blah, blah." Money. Well, when I received this fund, èmi máa ń sọ̀rọ̀ bọ́rọ̀ ṣe rí ni. Nobody tells me this is from AJ. It was Dorcas that came out. And whatever happened within the team, I'm not there. I don't know what you guys do. And I said, "Oh, when should I give you this money?" Dorcas said, "My brother, don't worry." She said, "Don't worry." She said, when the problem was coming, she said, "This is from the gift I received." Dorcas is on this platform. I don't tell lies on my platform. I'm a factual person. This issue of Dorcas help or whatever, it's not to bring anything, but because fa ọ̀rọ̀ yìí wá o, Aolat. Either is from through AJ gift or through her gift or through her fans or whatever. But my own aim was that she was there to help. That's my concern. She was there to help. So during those time, I don't want it to be the issue of, because this is the reason why I know also that Ellen Madokoku, ọ̀rọ̀ máa kàn ẹ́. I attacked Ellen Madokoku. The first person that came to attack me was Osha Evini Owe. Abike Jagaban never utter a word. The leader ni ẹ o, tó jẹ́ leader of the AJ team. Some of the things that happen, she don't get involved with it. Ellen ló sọ wípé KK, you have to pay that money, you have to this, you have to that. Owó wọn ni, is our money. Kìíní kan, I was like, "Are you mad? Madokoku, are you mad?" Mi tí ì pè ní Madokoku ńgbà yẹn. Mo jáde, mo ṣe show fún. Show tí mo ṣe fún Ellen ní Sọjí ṣe bẹ́ẹ̀ jáde tó wọ́n attack mi, tó ní, "Why are you attacking Sister Ellen?" Kíní kọ̀ọ̀kan mo lórí ẹ̀ dàrú. Ìgbà ní Sọjí ní, "Kọ́lá, you are my boy. I paid for your drink, I paid for kíní kan." Mo lórí ẹ̀ ò pé. I got Kwame. Mo send the receipt tí mo fi sanwó lọ́jọ́ tí Dorcas invite mi sí Christmas party. I paid £98. I don't talk rubbish here. I don't care how much you pay or whatever. I paid £98 through my card. Thank God pé káàdì ni mo fi sanwó yẹn. And that is how much I can afford. Èmi kọ́ ló ẹ invite mi ni. Ìwọ o lè lówó kó fẹ́ wá ná £400 bẹ́ẹ̀. It's none of my business. I don't cut, I cut my coat according to my material. Èmi ò ṣe jura mi lọ. That's why I don't brag. Mo gbé fún Dorcas, àmì mo gbé fún Kwame. Olórí burúkú Bísí Wellington, ọmọ àlè játijàti, òun àti Sọjí wọ́n ti close ńgbà yẹn. Wèrè ẹ̀ bó ṣe bọ́ sọ́nláì nìyẹn tó bẹ̀rẹ̀ sí wá attack mi. I can never forget. Ọmọ tó yẹ pé mi ló gbé délé tí mo sanwó, tó yẹ pé ó lóun fẹ́ sanwó parking, owó tí yóò pé bóyá £12 bí nǹkan kan compared to owó epo tí mo fi gbé wèrè ẹ̀ délé. They started messing about. You know? That's why you see me that sometimes I have my reservation. But kí mo fẹ́ fàyọ nínú ọ̀rọ̀ yẹn, Abraham Felix Awoye, Haulat was a woman who could have been of help that very time. Do you know that day? Ọlọ́mọ ẹ̀ka wà nínú ìṣòro o. Ẹlòmíì inú ẹ̀ ń dùn lọ́jọ́ yẹn pé kéèké sunkún, because I busted into tears lọ́jọ́ yẹn. Ọjọ́ yẹn ni wọ́n ń gbé ọ̀rọ̀ Reverend Priska jáde.
Reverend Priska is somebody that I've helped. That the woman came there, I was like, "Oh no, my brother, you are a good man. You have helped me before. When they were attacking me, you stood up for me," because I always stand up for people for their right. I'm a proper, proper human rights activist. And I don't do it for selfish gain. I do it because it has to be done because of tomorrow, not today. That's why my integrity can never be trashed. Aulat was in position of power. Aulat never did anything. She just came to mock me, pretending like she's sympathizing with me. That time, I look at her, I say, "Ah, this woman, but you saw everything that was going on. All you could come and put in my inbox is that she even said, oh, anything, can you call? I will help you. I will do this, I will do that." And I'm thinking, if you really want to help somebody, if you want to do whatever, I'm very sure pé Aulat gan bóyá tí ò tí ì rówó jẹun, bóyá àwọn owó tó bá rí jí lọ́dọ̀ àwọn Buhari connection tó ṣe ń gbà yẹn tó lòun campaign fún. Ṣadé Onítìrí àwòye. She was talking bullshit. Since that day, èmi bí mo ṣe wà yìí, mo máa ń mark ẹ̀ down ni. Àtọjọ́ yẹn mò ń wà careful pẹ̀lú Aulat. Lórí ọkàn mi, ẹ̀mí mi sọ fún mi pé no, this woman is evil. How can you be coming to my inbox and typing all those bullshit when you know that what I need at that point was not all those bullshit you're typing in my inbox? Kò pẹ́ lẹ́yìn ìgbà yẹn, there's one woman in America, I'm very sure she knows herself. We've not been talking for a while, but she might think, oh, maybe KK don't want to talk to her or whatever. But I can never forget the day she called me. I was like, "KK, I love you so much, this and that, blah, blah, blah." She's somebody you guys will know, but I won't mention her name. She was so genuine. She said, even that day I wanted to send somebody to send you money. But when I realized that Dorcas has done it, I just said, okay, that person should hold on. And after then, this woman, ó jẹ́rìí ara ẹ̀. One day she just put money in my account and said, "Oh, KK, I'm just using this to support you, this and that, blah, blah, blah." Not because I requested for it. She felt the need that she promised to do something at the time, and she fulfilled it. Not that it may not be even big money. Somebody tó nífẹ̀ẹ́ èèyàn o, tó ní nǹkan kan ṣe o. I'm very sure Aulat will go and be happy. Not knowing that Aulat is kọ́ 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 inner with Tokunbo Aboderin tí mò ń bá jà gbà, because that time was when I was giving it to Tokunbo Aboderin black and blue. Ìgbà ẹni Tokunbo bú ìyá mi. Ìgbà yẹn ló gbé jáde. Ló ní à ẹ wá wo Kọ́lá o, kíní kan kò nílé, kò ní mọ́tò, kò ní kíní kan, àwọn ọmọ ewé ló wá clamp mọ́tò ẹ̀. So many, many stuff that was going on. So Facebook has taught me so many lessons. See how God has moved me so far where I am today. So I'm encouraging you out there. Maybe you're going through something today. I want you to have courage because that is not your end. This case, that situation shall pass. No matter what pain you're going through, or no matter what that is affecting you, it shall pass. Suddenly, when Esabod was doing 50th, is it 50 kini kan birthday or whatever, because I never knew Aulat was supporting Esabod. Aulat did not like Abike Jagaban láti bí síbẹ̀ yẹn. Kò fẹ́ràn Àbíkẹ́. Kò dẹ̀ sí kankan tá Àbíkẹ́ Jagaban ṣe fún Aulat.
Ṣùgbọ́n Tòkunbọ̀ Abọ́dẹrìn tó ń hùwà burúkú, òun ni Aolat ló fẹ́ràn. Yèyé Oge tó glamorous, I gave it to Yèyé Oge at the time when she invited me to her party, and she knows that Esabod will be coming there, and she didn't tell me that she has invited Esabod. Mo bombard Yèyé Oge. I'm happy with Yèyé Oge today because she has distanced herself from, she is not rude to Esabod, but she's doing her thing. She has given her distance and just been on her lane because they attack her too. Don't think Tokunbo Aboderin is somebody that is going to lift you up. Focus on iṣẹ́ tí Ọlọ́run gbélé ẹ lọ́wọ́. Suddenly ni mo kàn rí Aolat níbi birthday yẹn, I was shocked. Ìgbà yẹn ni mo mọ̀ ẹ́ pé Aolat, èèyàn gbọ́dọ̀ ṣọ́ra fún. Now, Aolat always say that she's doing Barry Wonder, Barry Kiniko, but she will be throwing shade sí àwọn ọmọ AJ team all the time. Ló máa ń throw shade sí àwọn ọmọ AJ team. Ó máa máa praise Tòkunbọ̀ Abọ́dẹrìn ni. She's so fake. Ẹ mọ̀ kan tó wá jẹ́ kí n wá attack Aolat ní recently. Since that time tó ti hùwà yẹn fún mi, mo máa ń mark èèyàn bíi register ní tèmi. Tó bá hùwà kan fún mi, màá bá ẹ record ẹ̀ síbì kan wípé ọjọ́ ọ̀rọ̀ ń bọ̀. That's the type of person I am o. Mi ní sọ̀rọ̀ o. Màá bá ẹ record ẹ̀ pé point one. Tó bá tún wá ṣe point two, màá tún bá ẹ record ẹ̀ point two. Ọjọ́ tó bá ṣe point three, Ọlọ́run gbọ́, ilẹ̀ máa là, earthquake máa ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn. Earthquake, Ajon Blink, how are you? Earthquake máa ṣẹlẹ̀. Thank you, ọmọ Jésù, ọmọ Bọ́lá, for inviting Ajo Blink. Thank you for that. If you haven't shared, click the share button and send it to them. Let them hear it. Jẹ́ kí wọ́n gbọ́, jẹ́ kán mọ̀. Àǹtí mi Abíọ́lá Akínyẹmí, mo kí yín o, ṣáàlà níṣe, ayérin aléyọ̀. You know? Aolat, ó máa lóun ṣe Barry Wonder, right? Ó dẹ̀ rí Tòkunbọ̀ Abọ́dẹrìn nígbà tó ń bùyá mi, kò bá wí pé mọ̀mọ́, kí ló dé tẹ̀ ń bùyá oníyà. Ó rí Tòkunbọ̀ Abọ́dẹrìn tó ń attack àwọn èèyàn kiri, kò ní correct ẹ̀. Ó rí Tòkunbọ̀ Abọ́dẹrìn tó ń attack Ọọ̀ni of Ifẹ̀. IJ Ìfẹ́báyọ̀, it's like you are just like me. Yes now, àbí o, more happiness, Michael Yobo. You know, Aolat ò correct Tòkunbọ̀ Abọ́dẹrìn o. Ẹ má máa hùwà burúkú. Let me tell you something. Ẹ má wà careful o. Be careful. Because if you don't, if you start, ọjọ́ tó bá ti bẹ̀rẹ̀ sí ní parọ́, àbí tí ọ̀rọ̀ ẹ tó jẹ́ pé òótọ́ láyé mọ̀ ẹ́ sí, ọjọ́ tó bá ti ń fi irọ́ sí, ọjọ́ yẹn ló tẹ́ o lọ́wọ́ àwọn aráyé o. Àwọn Sàkúlì Màúlì Èlíálì wọ́n wà bẹ́ẹ̀, àwọn Sàkámàjẹ. Kò correct Tòkunbọ̀ Abọ́dẹrìn rí, bọ̀ ó máa máa correct àwọn ọmọ ayé lójú ara ìyẹn Aolat. Jọ ẹjọ́, kí ni wọ́n ń pè yẹ? Orí burúkú ni. Ẹni tó bá jẹ́ ó kàwé, Aolat, ó kàwé, wàá máa sọ̀yìnbó fitífítí. Woman yẹn dẹ̀ fine o, she a very beautiful woman o. I look at her like, woman yìí, mo dẹ̀ like ẹ̀, ó fine, but ìwà ọwọ́ ẹ̀ ò dáa. Wọ́n ní ìwà lẹ́wà. Gbà kan ló ní ẹ òun gbà àwọn òbí òun jáde tán bá attack ẹ̀ kíní kọ̀ọ̀kọ̀kọ̀.
Ẹ àwọn ọmọ kékeré tí wọ́n lẹ́kọ̀ọ́, Aolat, ìjó lẹ́kọ̀ọ́, ìjó lẹ́kọ̀ọ́? Because the thing is, respect tí mo ní fún Aolat ó drop nígbà tó bẹ̀rẹ̀ sí wá kọjá àyè ẹ̀ ńgbà kan. Ó lọ bẹ̀rẹ̀ sí ní attack K1 lórí show ẹ̀, ó dẹ̀ ló kàwé. Ó lóun ṣe Barry Wonder nígbà yẹn. Ìgbà yẹn ni mo wá fún ní, tẹ́ bá rántí, èmi ò ń ṣe, mo like Fuji, K1 favourite mi, ara àwọn music tí musician tí mo fẹ́ràn, K1 bàbá àgbà. I don't really have problem with ìwọ ní Pasuma, Saheed Òṣùpá o, Atawẹ́wẹ́ kìdí kankan kan, Ṣẹ̀fíù Àlàó. I don't have problem with them. Before I even saw that this guy, this man was doing show, Ayo Jamiu, Mr. Ayo Jamiu, I came to analyze the origin of Fuji. Torí Aolat ni. Because ẹ̀yin tẹ́ bá sọ pé ẹ kàwé, tẹ́ ẹ bá ka ọpọlọ, àwa táwa kàwé, à á reset ọpọlọ yín. Àwa táwa ní ọpọlọ, à bá yín fi ọpọlọ gbé. Ìwọ Aolat tó ní pé òun ṣe Barry Wonder, òun ṣe Barry Wonder, tó yẹ kó focus sí Barry Wonder nígbà tí Ṣòlè, àbí kí lorúkọ ẹ̀, eléyìí tó ń pè ní Ṣòlè yẹn, that musician tí ò gòkè yẹn, tó ò tiẹ̀ gbúròó ẹ̀, tí ò àmọ̀ bóyá ó mí you know. Ìgbà tí yẹn tó bẹ̀rẹ̀ sí attack K1 tó ṣe oríṣiríṣi torí ìlara, envy and jealousy, orí tó ní kálukú gbé wáyé ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àyànmọ́ àdáyébá, àdáyéyàn. Kí nìkan tó yàn láyé ńgbà tó dáyé ó wà important. Oríire ni gbogbo wa gbé wáyé, ṣùgbọ́n o lè jẹ́ kórí ẹ̀ kó di orí burúkú tó bá yàn nǹkan tó dáa. Birds of a feather ni wọ́n náà. Yes, Uncle Níyì Oyèwọlé. Aolat wá lọ ń jẹ́ kó máa attack K1, òun náà tún wá attack K1, bẹ́ẹ̀ ló ń throw shade. Mo wá bring ẹ̀ wá sí nǹkan tí òye Aolat. Nítorí kí ló yẹ ṣe ń ṣe? Torí Tòkunbọ̀ Abọ́dẹrìn, ọmọ játijàti, ọmọ àbíràdínù, Tòkunbọ̀ ọmọ àlè, the bastard in Ireland. Ìyá àjàrà Bukat ó parọ́ kú. Sakuli mali ma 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 sakuli maoli eliali. Trisa lika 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 lisaba. Ǹjẹ́ ìwọ lè interpret sakuli maoli eliali Aolat? Tó bá lè interpret ẹ̀, dẹ̀ ń jẹ́ ká mọ̀. Ọláyíwọlá Adé, àwọn parọ́ bí Jason Minaj Minaj. Ìyá mi Adébímpé aláṣọ àdúrà, ẹ máa jẹ mùlá yín lọ, Ọlọ́run ti ṣẹ́gun fún yín. Ọmọ ẹnikẹ́ni tó bá lẹ́ẹ̀ní gbádùn ọkọ yín, Prince Níyì Oyèwọlé, wọn ò ní dúró. Àwọn tó bá ní pé ẹ̀yìn wọn ló máa ṣe, bógo tí ń jẹ́ tọ́lọ́, ó máa ṣẹ̀yìn wọn ni mà. Òótọ́ mo sọ fún yín yẹn. Ọlọ́run fi ń ṣe áńgẹ́lì fún ọkùn Níyì ni. Tòkunbọ̀ Abọ́dẹrìn ó fẹ́ ba láìfù máa yẹn jẹ́. Ọlọ́run ló sèvù wọn. Tòkunbọ̀ olórí burúkú tó ń ba ayé jẹ́. Báwo lèèyàn ṣe máa rí ọmọ èṣù, ẹ̀rọ ọmọ Ọlọ́run, ẹ̀ dẹ̀ máa tẹ̀lé ọmọ èṣù? It is not done. Ẹ wo bí Madam Adébímpé aláṣọ àdúrà ṣe wá tí wọ́n wá raise owó fún ọkọ wọn náà. Wọ́n surprise bí gan Ọlọ́run. Irú obìnrin tí ó yẹ kí àwa ọkùnrin ká máa fẹ́ nìyẹn. Ẹ gbàgbé nípa ẹ bóyá wọ́n torí mọ̀ ẹ́ pé Madam Adébímpé wọn ò gba nonsense. But I just love her for standing up for her husband. What is the value of a woman who cannot stand up for her husband when her husband needed her most? You are not a wife. Any husband that cannot stand up for his wife is not a man. Abiola Moshood.
They said Tokunbo is in USA. Ẹ wò mí tí fẹ́ comment lórí yẹn. Ẹ jẹ́ ká ọ̀rá dé mọ́. Ah, okay. Somebody has received a rain package today. Okay, thank you. Wọ́n ṣe send mi ní inbox. Ẹ̀yin tẹ́ fẹ́ gba rain, ẹ lọ ra rain yín o. Orí péjì náà lẹ máa lọ. Tẹ́ máa ti click sí link yẹn. Buy now lẹ máa click. Màá fídíò yẹn wà ń bẹ̀. Tẹ́ bá lọ sí orí péjì mi yìí, ẹ rí fídíò. Fídíò tẹ́ máa kọ́kọ́ rí ni ó máa sọ fún yín bẹ́ẹ̀ ṣe lè order. Tẹ́ máa create account, tẹ́ máa save password yín so that ẹ lè order any box tẹ́ bá fẹ́ at any time. Go and order for your rain. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, AJ Trendis ó ti ṣí ṣọ́ọ̀pù nsìn. Ẹ lọ síbẹ̀, ọjà pọ̀ ń bẹ̀ rẹpẹtẹ. Go and get your products. Dorcas Adéyínká, ọmọ tó ṣá práprápra, ẹ jọ̀ọ́ ẹ bá mi bá Dorcas mi, ẹ bá mi patronize ẹ. Ọmọ dáadáa ni Dorcas o, ìyá Oyèkọ́sọ́lá. I just love what she's doing. Sometimes I snap here. Dorcas has changed so much. She's now very mature, very cool-headed. She speak when she's meant to speak. She don't speak when she's not meant to speak. Esalu Dublin. All men need a good wife. May God provide. Yes, Uncle Jide. We need a good wife. We need a woman who can stand up and be a woman. Kí ló kàn wá pẹ̀lú past yẹn? Who cares about Madam Adebimpe's past? We don't care about all that. What we care about is a woman who can stand. Now, Aolat ó bẹ̀rẹ̀ sí lọ, ó ń ṣe. Mo wá bring Aolat back pé when you are talking about Fuji, Fuji ti wà kí Bàrí tó bẹ̀rẹ̀ Fuji tiẹ̀. Barrister àti Kollington wọ́n jọ bẹ̀rẹ̀, wọ́n jọ ń kọ wéré ni ní gbogbo táìmù yẹn. Wéré yẹn, àjíwéré àjísàrì, òun ni wọ́n ń ṣe títí títí tí tó di kinní mọ́ wọn lọ́wọ́. Wọ́n ṣe bẹ̀rẹ̀ lórí wéré, bẹ́ẹ̀ náà náà gbé títí tó gbé dórí Fuji. It's not like they just started Fuji and started calling it Fuji. There have been people singing Fuji in Lagos and some other places that time. Barrister saw, I still have the video, pé they were singing sort of Fuji then. He said Fuji tòun tiwọn. Èmi náà like Barrister o. Alhaji Àgbà. Fuji ti Barrister is from Japan, mountain kan tó wà ní is it Japan tó ń pè ní Fuji. That's where he said he got his name from. He explained it to people and it shouldn't be a problem. Àwọn ọ̀tá tí wọ́n lè stand the progress K1, King of Fuji nsìn, kò sí ẹni tó ń kọ Fuji tó ní achievement tó K1. Saheed Òṣùpá is really good. He's got a good voice and everything, but his achievement has not got to the level of K1. K1 move máwọn politician, ó move máwọn èèyàn ńlá, láwọn èèyàn jàkànjàkàn, nítorí pé ó ní ọgbọ́n, wọ́n ní ìmọ̀, wọ́n ní òye láti ṣe ni. Wọ́n dẹ̀ ní kí ẹ̀yin tó kù kẹ́ máa move pẹ̀lú àwọn yẹn. Ẹ wá ní pé K1 ló ń gba gbogbo àwọn owó àwọn kan tó yẹ kẹ́yìn máa jẹ. Kò sẹ́ni tó dì í mo ní kálukú wà different states, different places. So ẹni tí ọmọ tó bá ṣípá náà ń gbé, tẹ́ ẹ̀ bá ṣípá wọ́n lè má gbé yín. Tẹ́ ẹ bá lọ ń dìtẹ̀ tẹ́ ẹ̀ ń ṣe, definitely ẹnìkan máa sọ K1 is evil, ó máa sún rẹ́rìn sí ẹ̀, but ibi ló máa lọ plan. Really? Ìwọ tó ń sọ̀rọ̀ yẹn, are you perfect? Ǹjẹ́ ìwọ perfect? Kò sí béèyàn ṣe dáa tó tí ò níbi tí ò dáa sí. Àwa la fẹ́ sọ̀rọ̀ àwa di Ọlọ́run.
Ẹlẹ́ran ara ni wá, a lè pé tán. Oníbèlì sọ pé be perfect as your heavenly Father is perfect. Tá a bá perfect, Ọlọ́run ní sọ pé ká ṣe tún perfect. Tá a bá holy, Ọlọ́run tún sọ pé ká ṣe tún holy. Now, Aolat ó wá ń gba owó níbi tí ó ti wá ba ojú ara ẹ̀ jẹ́, ìyẹn Aolat. Àṣé gbogbo ìgbà tí à ń sọ yìí, àṣé Aolat ti ń jẹ, ó ti ń jẹ owó mọ́lẹ̀. Yẹ́rọ. Aolat ti ń jẹ owó mọ́lẹ̀. Ó wá gba, ó ń gba àwọn owó yẹn because you relate with princess. I'm very sure pé bóyá true àǹtí, kí lorúkọ àǹtí yẹn o? Ah, mo ti gbàgbé orúkọ àǹtí yẹn. Wọ́n bá mi sọ̀rọ̀ ńgbà kan báyìí tí mo fi bẹ̀rẹ̀ sí relate pẹ̀lú princess. Ti gbàgbé orúkọ àǹtí yẹn o. Pọ́sàpọ̀dà máa ń dárúkọ wọn báyìí. I always forget people's name. Yeah, Ashanti. So, ṣé ẹ understand? Aolat ti ń jẹ, ó ti ń jẹ mùdùmúdùn. Ó fẹ́ máa dá nìkan gbádùn, kó máa dá nìkan ṣe. So by the time tí princess máa discover Àbíkẹ́ Jagaban, ìbànújẹ́ ló jẹ́ fún Aolat. Kò yé yín? You know? By the time tí princess máa discover ẹni tó ń sọ̀rọ̀ lórí Facebook tó ń jẹ́ Àbíkẹ́ Jagaban, tẹ́ bá fẹ́ gbọ́ lẹ́ni, ó wà lára nǹkan tí Aolat ò fi gba ti Àbíkẹ́ Jagaban, because kò sẹ́ni tó máa rí Àbíkẹ́ tí ò ní fẹ́ràn Àbíkẹ́ Jagaban. Àbíkẹ́ lẹ́ràn ọ̀fẹ́ lára, ó bọ̀wọ̀ fáwọn àgbà, ó ní ìtẹríba, ó dẹ̀ kóyàn mọ́ra. Ìyá oníkẹ́sẹ̀tì ni wọ́n fẹ́ pè wọlé. Màámi, ẹ fẹ́ pè wọlé. Ok, ẹ jẹ́ n wò ó bóyá mi ìfẹ́ kàn pè wọlé tẹ́lẹ̀, but ẹ jẹ́ ká wò ó bóyá ẹ lè pè wọlé. Mo rò pé ká má fi ṣe calling session. Ṣe get? Ìyá oníkẹ́sẹ̀tì fẹ́ pè wọlé. Màá fún yín láyè láti, màá fún yín nọ́mbà, bóyá ẹ̀yin máa pè wọlé. Ah ah. Ń bọ̀, mò ń wá àkọ́kọ́. Ó ní mo mú fóònù yìí sí. Ẹ má bínú o. Ó ní fóònù kan tó wà lọ́wọ́ mi. Bó mo jù ú síná. Business phone mi máa ní. Mi mà gbúdọ̀ ju business phone mi kẹ̀. Ah, business phone. Bó mo fi sí. Oh. Tí n bá lose business phone, ẹrù wà lórí ẹ̀. Mi mà gbúdọ̀ lose business phone. Yeah. À ó wà níbí. Mo sọ bẹ́ẹ̀ pé mi ò gbúdọ̀ lose business phone mi o. Ilé agbára nìyẹn o. Ilé agbára. So ó yé yín, kò sí irọ́ nínú gbogbo nǹkan tí Dorcas Adéyínká sọ lánàá. Kò sí irọ́ kankan báyìí nínú nǹkan tí Dorcas sọ. Gbogbo nǹkan tí ṣẹ̀dẹ̀ mọ̀ pé Aolat tí à ń sọ yìí, kó tó di pé Dorcas gbé show yìí wá, náà ti sọ fún mi wípé Aolat gba owó tán ní kó fún Pause and Ponder fún charity tí Pause and Ponder lòun ṣe. Ṣe get bẹ́ẹ̀ yẹn?
But tí Pause and Ponder, wèrè pàdánù àti pàǹdà, the most useless man lórí Facebook, tó bá máa sọ̀rọ̀ lẹ́ni, á ní Princess Rosula o, ó fẹ́ ṣèkà fóun, Haulat ló ta òun lólobó, ẹni tó jẹ́ pé ọpọlọ ẹ̀ dọ̀tí. Orúkọ Àbíkẹ́ Jagaban ni Pause and Ponder ló fi ń ta ọjà lórí Facebook. Kó tó di pé Pause and Ponder wá sí orí Facebook, orí YouTube ló wà. Èmi ni mò ń analyse ní orí Facebook ńgbà yẹn àti Dorcas. Pause and Ponder ò sí lórí Facebook, tẹ́ bá rántí, orí YouTube ló wà. Ìgbà tó yá ló wá sórí Instagram. Ńgbà tó yá, ó wá kúrò lórí Instagram, ló wá wá sórí Facebook. Dorcas Adéyínká, ṣé mo parọ́? Tí n bá parọ́, kó já mi. Èmi, I'm always factual with my talk here. Pause and Ponder ò sí lórí Facebook, kò sí lórí Facebook. YouTube ló wà. YouTube ló ti máa ń ṣe àwọn kan tó ń ṣe. Ìgbà tó yá ló wá sórí Instagram, kẹ́rẹ́kẹ́rẹ́ ó wá sórí Facebook, ó wá dórí Facebook, ó wá ya wèrè síbẹ̀ pátápátá. Wọ́n ní díẹ̀díẹ̀ nínú nímú ẹlẹ́dẹ̀ máa ń wọgbà. Màá fún yín ní nọ́mbà tẹ́ máa pè sí, ẹ má worry. I'll give you the number to call. I'll give you the number to call. Ẹ̀yin tẹ́ mọ business number mi, ẹ lè pè sórí ẹ̀ because number yẹn free lẹ́ni. This is my business number. Ìgbà míì mi ò ń lò láti fi ṣe show, but you can call it. This is my business number: +44 74 665 06323. That's my business number. Yeah. KKs, how are you? Abiola Moshood, how are you doing? How you get what I'm saying? Ìyá oníkẹsẹ̀t, tẹ bá fẹ́ pè, ẹ pè wọlé mà o. Kò sí. Ẹ lè pè lórí, you can call on ẹ̀yin nìkan ni ẹ lè pè lórí WhatsApp. But àwọn calls tó kù, you can call me on normal call. Tó bá pé WhatsApp lẹ fẹ́ pè. Now, so Aolat ti ń gba owó. Ó dẹ̀ ń gba àwọn owó yìí o. Ìyá yìí dẹ̀ wá béèrè lọ́wọ́ ẹ̀ wípé, Aolat, owó tó o gbà o, ẹni yìí tó yẹ kó tó ní òun ò gba owó yìí lọ́wọ́ ẹ̀ kẹ́, owó ò kólẹ̀, iṣẹ́ tó ní kó o fi ṣe, o ò fi jíṣẹ́ yẹn. Wàá dẹ̀ wá sí online, wàá máa claim wípé you are posh, you came from a good family. Gbogbo gbà yẹn tóun àti Fọláṣadé ń ṣe kùrùkẹrẹ, àṣé Princess Rosula ni òun ló ń ẹ ó dọ̀nù. Ṣé màmá oníkẹsẹ̀tì ló ń pè? Hello.
Hello.
Hello, hello.
Hello.
Hello, hello.
Ẹ ǹlẹ́, iṣẹ́ wa o.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ta ló sọ̀rọ̀? Kéèké òkè, ṣe fẹ́ dá sí ètò tá à ń ṣe ni? Ah, ok, ó yá, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ọ̀gá pàṣẹ la fẹ́ sọ kókó wo lówó padà. Ó dáa kí princess kan gbowó yẹn padà ní ọwọ́ ẹ̀, ó lè ṣèyí ṣọ̀hún ṣekúṣẹyẹ ni awúlàtú olè olè aṣẹ́wó dówó lówó padà. Ó dàbọ̀.
When Dorcas put up, okay, direct ni mo fẹ́ pè wọlé sá. Okay, ẹ pè wọlé direct ma. When Dorcas put up the show yesterday that she said she's bringing it up, it wasn't a shock for me because if you remember, I shared it and I said it there that I attacked Aulat when she attacked K1. Ṣẹ̀rẹ́ mi máa ń ríyàn from afar, ẹ̀mí mi ò bá Aulat ṣe, òun ló jẹ́ kí wọ́n attack Aulat then wípé Aulat, ah ah. Tó bá jẹ́ èèyàn tó lẹ́mìí Ọlọ́run, tó dẹ̀ jẹ́ èèyàn gidi, ọpọlọ ẹ̀ yẹ kó pé, ó tún jẹ́ èèyàn tó kàwé. So which means Aulat ọmọ èṣù ni.
Àwọn owó tó ń rí, àwọn ìwà burúkú tó ń wù, ó ń jẹ́ kó máa hùwà burúkú lábẹ́lẹ̀. Ẹ wò kan tó ń tap sí Dorcas, ó dẹ̀ máa lóò kì í wo show. I'm very sure ó possible kó ní fake account tó ń operate tó lọ fi ń attack àwọn ọmọ ayé. Àwọn people yìí, ajá Esabod ni wọ́n. They are Esabod dogs. Kíru Aolat yẹ bó ṣe kàwé tó, kó wá máa tẹ̀lé Tòkunbọ̀ Abọ́dẹrìn púrùtù tí ò ka nǹkan kan. Tòkunbọ̀ a lè pè ní half baked, not to talk of pé bóyá kínní. Ẹ rí pé Tòkunbọ̀ Abọ́dẹrìn tó bá máa jáde, ó máa wá parọ́ ni, kò rírọ̀ yẹn pamọ́ sìn. Ok, màmá oníkésẹ̀tì náà pè é. Ó máa ní Kọ́lá o, amúgbó ni. Ìyá oníkésẹ̀tì o. Ẹ ǹlẹ́ máa ọ.
Ṣe rí ọ̀rọ̀ Aulat tẹ̀ gbé jáde yẹn? Àkọ́kọ́, níbi tí bàbá bàrí tó ṣẹlẹ̀. Ṣé kò fẹ́ kí anybody, onírẹ́díò tàbí olórin kankan jáde gẹ́gẹ́ bí àṣà tí tò lè ṣe fún báyìí. Ló fi fẹ́ mọ àtàkì. Ṣé wá rí ìjà tó gbé kalẹ̀? Gbogbo everything tí Yewé ṣe fún Alhaji Wàsíù.
Bẹ́ẹ̀ni.
Ẹ méjì ó yà yín lẹ́nu, Aulat máa ń pa ẹ̀.
Aolat mọ̀ ń pa ẹ̀, àmúmọ́.
Bẹ́ẹ̀ni. Torí pé kí ni ìdí? Ṣé wá torí ti ọ̀rọ̀ mọ̀mọ́rọ̀ fúlà yìí? Tẹ́ ẹ bá ṣẹ́ẹ̀sì àwọn mẹ́ta náà wà ní ọ̀rọ̀. Ìyá yìí kàn ń bo iná mọ́ra ni. Sábọ̀d tó bá lè ṣèṣe bí mo ṣe sọ fún un, ó sì ti too late. Ó sì too late. Tó bá yẹ kó lè rá bàbà, ó bẹ̀bẹ̀. Kì bá rí ojú ọ̀rọ̀. Ṣe rí Màmá Princess kì í ṣẹni tó lè fẹ́ gba owó ìpadà. Wọ́n ti gbọ́ secret woman yìí ní Aulat. Wọ́n ní ṣe Màmá Princess ti rí secret kan tó ń lọ náà fi ní ká dá owó padà ẹ ṣe lóní 750.
Bẹ́ẹ̀ni.
Ìfẹ́ lè rí tọrẹ ní nà ó.
No, wọ́n gbúdọ̀ dá owó yẹn padà. Wọ́n attack Màmá Rọ̀ṣúlà. They are attacking this woman.
Nítorí bí wúrà yẹn ṣe rí secret wọn tó wá lóra kán dáwó padà. Wọ́n attack ẹ̀. Wọ́n fẹ́ attack ẹ̀ ní àwọn fúnra ara wọn. Wọ́n gbéṣẹ́ yẹn fún Esabod.
Wọ́n gbé fún Esabod àti Pọ́sà Pọ́ndà.
Ṣé rí pọ́sà pọ́ndà, nǹkan díẹ̀ ló mọ̀ o, kò mọ gbogbo nǹkan tó o. Wọ́n fi nǹkan pamọ́. Ṣé rí fún mi beauty, Aulat àti Ṣadé, ṣé láwọn mẹ́ta yìí, àwọn mẹ́ta yìí, ó ní secret kan tí Yewé gan ń bò. Tí Yewé bá jù kalẹ̀ báyìí, Aulat wà láì àti jáde rẹ̀ yóò di.
Aolat ó máa fọ́ yángányángán ni. Iṣẹ́ ọwọ́ Aolat ò mọ̀. Èmi mọ̀ pé èṣù ni Aolat ọjọ́ ti pẹ́.
Ṣé iye ewé tó kò mọ́ra yẹn kò mọ̀ pé wọ́n ti pa òun tán. Àwọn ẹni tó fẹ́ràn iye ewé, iye ewé ò fẹ́ràn wọn. Ojú tó háì tá à fi wo Aulat, ìnìyẹ ewé gan fi wo Aulat tí ó mọ̀ pé gbà ní ìgbà náà ní Aulat àti ṣe níbi ṣe náà ni. Ṣé ẹjọ́ lọ́sàn?
Yes.
Ṣé wọ́n ní Aulat yẹn tí ò bá ṣọ́ra, tí ewé bá bọ́ọ̀sì síta tó bá sọ gbogbo bí ọ̀rọ̀ yìí ṣe ṣẹlẹ̀. Ìyá rọ̀ kò kọ̀ láti forgive Yewé. Yewé lọ síbí.
Bẹ́ẹ̀ni.
Secret wà lọ́dọ̀ Yewé lórí Aulat àti Fúnmi Beauty àti Ọkùntàdé.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹni ta ló fẹ́ ká kínní yẹn lọ́dọ̀ Yewé? Ó ní sìtá kan tó pè ní Ìyá Àbàdàn ní Amẹ́ríkà. Ó ti ká Fúnmi Beauty pé èèyàn ṣe máa ń ṣe ṣekúṣẹyẹ báyìí. Ọ̀pọ̀ ní kán fi kan wúmọ̀ Amẹ́ríkà yẹn gan o, wọn ò sọ secret yẹn fún un. Èrèfé wúmọ̀ yẹn ń jà fún Esabod. Èrèfé ló ń jà fún Esabod. Wọn ò mọ́tọ́ yóò bọ́tà fọdà fún òun sínú bọ́tà fọdà á.
Pọ́sà pọ́ndà ìyẹn máa ń ṣe, ó máa ṣe bí òpònú òpònú sọ ó sọ lẹ́nu.
Àwọn mẹ́ta yẹn, àwọn náà kó Esabod sínú wàhálà ńlá. Ọlá wípé kí ni wọ́n Jagaban ti gẹ́ẹ̀tì ìyá yìí. Àwọn wàá ṣe bí bóyá gbogbo tí ìyá mọ̀ nípa àwọn Jagaban ló sọ. Ṣé ẹjọ́ lọ́sẹ̀ náwó fẹ́ fi àkáàtì wúwà ìpè báwọn bá jù sí ẹnu ìyá?
Pariwo lórí ìyá ó stop tàbí yóò lè Jagaban lára ẹ̀.
Olórí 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 burúkú ni wọ́n, àwọn tó ń jẹ tí wọ́n fẹ́ kọ́mọ làkejì wọn kó jẹ.
Àwọn mẹ́ta yẹn, kẹ́ ẹ ṣàkíyèsí ìgbà tí peace wáyé láàrin Jagaban àti Ewé. Ṣé ẹni pé Fúnmi Beauty ara rẹ̀ ò yá?
Ara ẹ̀ ò balẹ̀, that's true.
Ara ò balẹ̀, ó lè mọ̀ pé Jagaban ti mọ mọ̀mọ́ Rọ̀ṣúlà. Yẹn ó mú wọn bó ṣe pa kọ́kọ́ nìyẹn. Wọ́n á mọ̀ pé ìyá Rọ̀ṣúlà máa ní èrò lẹ́yìn. Gẹ́gẹ́ bí Wàsíù ìṣẹ̀lẹ̀ ọba àgbáyá.
Ah. Ìyá Rọ̀ṣúlà lérò. Rọ̀ṣúlà has so many followers gidi gan tó ń fẹ́ràn ìyá Rọ̀ṣúlà, Ọlọ́run gbọ́.
Ṣé wọ́n ní Wàsíù gan-an Aláàjì K1?
Bẹ́ẹ̀ni.
Bàtà àgbà fún tí bọ̀dá Ayọ̀ Dayọ̀ Jimoh àbí kí lorúkọ wọn, Jamiu. Táwọn náà ń fa ìkan wá fẹ́ máa wú secret bàbá yẹn. Ìyá wá sáré fọwọ́lẹ̀.
Á láti sọ wọ́lẹ̀ yẹn.
Wọ́n sọ pé wọ́n máa dákẹ́ fún àwọn secret tí ò yẹ kó jáde nípa bàbá yẹn, ọ̀pọ̀lọpọ̀ wá mọ̀. Èèyàn lè dá sí tó kọ́wọ́ rẹ̀ náà fi kinní kan wọ́n sí nínú owó ẹ̀ náà. Orí òwe tí Aulasi ń kọ yẹn, òun gangan ló wá wí. Aulasi gangan lè jù àti fún pípúùtì. Ṣé ẹ rí Ṣadé? Ṣadé tiẹ̀ tó bá bẹ̀rù díẹ̀, wọ́n ti mọ̀ lálá gan ni gan ni. Gbogbo tó ń tu nínú yẹn, ìwọ̀nba ni ti Ṣadé nú ọ̀rọ̀. Fúnmi Beauty àti Albert nínú ọ̀rọ̀ mọ̀mọ́ Rọ̀ṣúlá, àwọn náà kó bá Esabod. Wọ́n jẹ́ pé Esabod gbọ́ ni ní sàràgbà tí gbàrà kí ní ìṣẹ̀lẹ̀ tán sọ fún un. Kódà àwọn náà kó bá Bísí Wẹ̀líntì. Ìyá fi àtàkùn títí pé sọ̀tòótọ́, ṣé ìyá yóò fún ẹ lówó àbí ò fún ẹ lówó?
Bẹ́ẹ̀ni, ìyá ẹ̀ fún Bísí lówó náà, Bísí olówó.
Ní gbogbo bí ìyá yìí ṣe ń náwó àwọn ẹni tó hẹ́ẹ̀kù, àwọn òwò àwọn ọ̀nà sábà wá ní ó yá ń báyìí ló sọ fún wọn. Wọ́n lọ́sàdé sọ náà, ó ní kò ní káwọn wà báàkì. Ó fi hẹ́ẹ̀kù wú ni wọ́n lè pe Fọláṣadé. Ṣadé sọ pé à lọ́ọ̀nì kò rí bẹ́ẹ̀ o, ìyá yìí ò ní nǹkan kan lọ́wọ́, ètò ẹ̀fì sílẹ̀ o. Bí wẹ̀ wọ́n sunkún lórí wúmà yìí. Secret kan tó wá wà tí wọ́n ti gbọ́ tó ń jà ràìnràìn láàárín Bísí Wẹ̀lítì àti Ewé nìsín, wọn ò tí ì jù sílẹ̀, ó sì lè kó báyìí Ewé. Tó bá wá lọ jẹ́ pé Ewé ó lọ ọkọ mọ̀mọ́ rọ̀ sípà yẹn lẹ́yìn ní pé àṣẹ wọ́n mọ̀wé kan ó lẹ̀ yín bọ̀ jà. My sister, ń báyìí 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 tó ṣẹlẹ̀ tí mo mà gbọ́ nì. Wà láì irú rẹ̀ sẹ́ẹ̀tì tí Ewé bá ní ní orí Facebook yóò jù sí tẹ́lẹ̀ lọ.
Àwòtọ́ lẹ sọ o, confam lẹ sọ. Confam lẹ sọ.
Ewé ìbá jẹ́wọ́ ẹni tí Aúláṣọ jẹ́wọ́ tó wá sọ fún Yewé nípa mọ̀mọ́ Rọ̀ṣúlá àti fún méjìlì. Tí wọ́n bá jẹ́wọ́ tàbí tí wọ́n bá fẹ́ kọmú gangan, Yewé ọ̀pọ̀ láti sọ síta.
Bẹ́ẹ̀ni.
Secret kan bẹ tó jẹ́ pé ó sì ti já lulẹ̀ sí mọ̀mọ́ Rọ̀ṣúlá lọ́wọ́. Ìyẹn wá ní Aúláṣọ wá ń para ń sìn.
Ó ní even ìyá Rọ̀ṣúlà ò ní act bí wọ́n ṣe act yẹn tí ò bá ṣe pé wọ́n gbọ́ nǹkan kan. Ìyá ti gbọ́ nǹkan kan nípa nǹkan tó ń lọ.
Ìwọ nǹkan kí ẹ ṣe lórí 750 lórí seven.
Èló ni £750, I mean thousand, kò ń ṣe owó tó pọ̀ náà.
Owó yẹn wà báyìí ẹ̀rí tó ní bára ló máa gbé fún.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa tún fi
Secret kankan lọ.
Kọ́kọ́ lọ.
Wọ́n fẹ́ ṣe kí secret yẹn ó jáde. Wọ́n wá láwọn ọmọ báwọn ṣe máa bá ti ṣe bẹ́ẹ̀ tó sọ pé ẹ tó lówó bá náwó èwo tó ní ká tó máa wá kiri. Ó wá gbé orin bàjẹ́. Mo ní wọ́n pátá.
Ó ní
Gbogbo èkó tó ń sọ lánàá náà.
Bẹ́ẹ̀ni.
Owó tó wáṣà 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 bí ẹni pé olókòrò náà gbogbo British.
Bẹ́ẹ̀ni. Queen Willie, how are you, Queen Willie?
Ní ojú tí a fi ń wá láti.
Ọkùn Kẹ́hìndé Bóríṣàdé, mo kí yín o.
Wà láì ní ṣe bí ìyàwó mínísítà kan ni.
Bẹ́ẹ̀ni.
Ìwọ̀n pé náà gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ kalẹ̀. Torí etí òjẹ́ gbà ló fẹ́ fi lọ bàbá ìyá Rọ̀ṣúlà tó kó bá àbá kan tó ń pè ní Àlùfúlàní, ó record òun máa yẹn. Bó fẹ́ fẹ́ra wọn ni o, torí owó ni o, òun gan ló record máa yẹn. So Aulat orí ló ń jà á.
Mọ́mí Yẹ́misí Akínsọ̀yà, mo kí yín mà o. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Aulat
Yeah.
Kó máa jórókì nínú ẹ̀.
Ìkànnì Aolat o. Ah, ìyá oníkẹsẹ̀t.
Àbá Àlùfúlàní bóyá ó fẹ́ fẹ́ ní owó ṣe kan, ó dẹ̀ record òun máa yẹn.
Ó record máa yẹn, ó ga o.
Lórí owó ife bàbá yìí lòun ò lè máa ṣiṣẹ́, òun ò lè máa faṣẹ́ o. Ó lè ní rárá tó ó lẹ́tọ̀ọ́ àti gbé kinní yẹn jáde.
Bẹ́ẹ̀ni.
Kinní yẹn kó sí mi lọ́wọ́ báyìí, nínú bá tún ṣe kásẹ̀tì fún Àlùfúlàní.
Ah, ẹ máa fà àwọn kásẹ̀tì yẹn ránṣẹ́ sí wa ń bí máa kẹjẹ́ ká máa bá yín gbé sókè.
Ṣé ẹ ti pẹ́ ọ̀rọ̀ tí ń sọ ìgbésẹ̀ nígbà tọ́rọ̀ yìí tí a jáde ni mo tó mọ̀ pé wúmà yìí snake gan ni. Ojú tí mo fi wo àìlá áúlà tí mo ṣe níyàwó mínísítà kan ni mi ò mọ̀ pé yẹ̀gbẹ̀yẹ̀gbẹ̀ kan ni. Òun ló dá gbogbo wàhálà tó ṣẹlẹ̀ sí Yewé, àwọn náà kó bá. Ọlọ́run, tí Yewé bá fẹ́ lo làákàyè ń sìn, kó dẹ̀ kó pè ìyá yìí tàbí kó rá bàbà kó tiẹ̀ sọ ẹ̀ẹ́gbọ́n tí ìyá yìí máa sọ síta.
Ó ga ọ.
Bẹ́ẹ̀ ni mo sọ. Ṣé ẹ bá ṣe gbé rúmọ̀sì fún Yewé, bẹ́ẹ̀ náà ń gbé rúmọ̀sì fún ìyá Rọ̀ṣúlà.
Bẹ́ẹ̀ni, ó lè làwọn people yìí sẹ̀, àló lè ni wọ́n, ó lè gidi, ó lè ńlá ni wọ́n.
Ẹ ṣe gan ni, ẹ máa bẹ́tò yìí.
Ẹ ṣé gan ma o, God bless you ma. Ìyá oníkésẹ̀tì, ẹ jọ̀ọ́ bá mi da love bolẹ̀ fún màmá oníkésẹ̀tì o. Ìyá oníkésẹ̀tì, bọ́rọ̀ ṣe jẹ́ ganan ṣe sọ yẹn, wọ́n ní kókó lẹ́gùn yán, sùkú lẹ́gùn àgbàdo, ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀, ó ní ìyá ọmọlúàbí. Ọ̀rọ̀ tó bá ti sọ tábà ti bá bẹ́ẹ̀, kò ń ṣe ọ̀rọ̀ gidi. Ó sọ̀rọ̀ lánàá, ó sọ̀rọ̀ lénìí, tó bá tún sọ̀rọ̀ lọ́la, yá bá bẹ́ẹ̀, tú ìwà rẹ̀ sí. Queen Willie, ọmọ tó wìlí, ó ga ọ. Akọlẹ̀kọ̀dẹ̀ ń ṣe fún wa lórí Facebook báyìí, kẹ́ẹ̀kan mọ́ dán ni. Ah, Queen Willie, ọmọ yìí fine o. Níbo ló wà? Ó kàn sáà ń jùdí sí wa ní lójoojúmọ́. Yá mọ location rẹ̀. Ah, yá mọ location rẹ̀ o. Àwọn ọlọ́pàá ò lè, wọn ò lè mú mi, ọlọ́pàá ò lè mú mi kí n mọ̀ tẹ̀sẹ̀ Queen Willie kan lẹ̀, mi ò tẹ̀sẹ̀ rẹ̀ kan lẹ̀ dòdòdò. Anyway, wọ́n á ní kéèké tuntun bẹ̀rẹ̀ wàhálà ẹ̀ ń bí. Ọkùn Kẹ́hìndé mọ́ ìṣàdé, mo rí yín o. Mo kí yín sá o. Èmi ò bá lè rẹ́rìí o. Ìyá mi Yẹ́misí Akínsànyà, God bless you ma. Wọ́n ní KK and Dorcas give the analysis on Aolat. Ṣe rí ọ̀rọ̀ tí ìyá oníkésẹ̀tì sọ yẹn, ọ̀rọ̀ yẹn nípọn gan. Tẹ́ bá ń gbọ́ àwọn owó kan táwọn èèyàn ti gbà, àwọn èèyàn tó ti gbà lọ́wọ́ Princess Rosula, some of these people, they have collected money, money not just to do anything, just to help them so that their life can better from Princess Rosula. But today they are attacking Princess no matter what. You know, you guys are ingrate. You are all ingrate. It is not easy. In this country, we know how we work. Look at us in London here. We know how we work. Uncle mi David Hamilton voice. Welcome on board, sir. That's my oga at the top. Nínú rain. Ìjọba rain. Ẹ̀yin tẹ́ bá ti gbọ́ nípa rain, alright, go and order your rain now. Do not go to àwọn ẹni bí láti lọ máa order rain lọ́wọ́ wọn nígbà tí ò ń ṣe àfiṣe. Go to my page, my website, www.myrainlife.com/KingKolaRain. Go on this page or at the top of this page. Go there and order for your rain, not from one deluded idiot. Hello? Ẹ lẹ́mọ̀, ṣe fẹ́ dá sí tòní? Okay, Right, ẹ jẹ́ kí n fún àwọn àǹtí wa láyè láti sọ̀rọ̀. Go on, ma.
Ṣe rí gbogbo nǹkan tí gbogbo wọn ń torí ẹ̀ ń jà, àti fún Duty World àti Dallas o, àti Fọláṣadé o, I think the hatred for Mrs. Rosula is just because of Abike. Ọ̀wá mọ̀ pé ẹni tó bá ti lóògùn, ó ti níná. Àbíkẹ́ ló dá gbogbo wàhálà yìí sílẹ̀ because ó ti rí i pé ó ti mọ Àbíkẹ́. Ìgbà tí gbogbo wọn ń gba owó yẹn silently tí ò tí connect mọ́ Àbíkẹ́ Jagaban. Tó pọ̀ kò sí gbogbo ẹni máa rò sí.
A gbọ́ yín dáadáa o. Ah. Hello. Ah, ó dà pé ó ti rebete o. Bóyá ibi tẹ́ ẹ wà yẹn, ó dà pé network ibẹ̀ ò dúró dáadáa. Ṣé ẹ̀ ń gbọ́ mi ṣá? Hello? Hello? Ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí?
Yeah, mo ń gbọ́ yín, tẹ́tí ń gbọ́ mi sìn.
Aha, mo ṣe ń gbọ́ àgbọ̀n nǹkan kan tẹ́ ẹ sọ tẹ́lẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa repeat nǹkan tẹ́ ẹ sọ yẹn.
Okay. Yeah, mo ní gbogbo wàhálà tó wà nílẹ̀ yìí. Just because of Àbíkẹ́ ni gbogbo wàhálà tó wà nílẹ̀ yìí. Nígbà tí Àbíkẹ́ ò tí ì mọ màmá yẹn, kò sẹ́ni tó sọ̀rọ̀ nínú gbogbo wọn.
Bẹ́ẹ̀ ni o, àwòtọ́ ni.
Wọ́n find out pé Àbíkẹ́ mọ màmá yìí.
Wàhálà dé.
Òun ni wàhálà dé.
Wàhálà dé.
Ìlara ní gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí.
Ìlara.
Ẹ jẹ́ ká gbórí fún lórí. Ó ti ẹni tí yìí tọ́ sí ni ẹni tí orí ẹ̀, orí àpèsè, orí ọlà, orí owó ni. Ní gbogbo dẹ̀ ló máa ń push èèyàn síta. Tẹ́rí èèyàn lè ṣe ẹsẹ̀ gbé láyé pé ìṣẹ̀ṣẹ̀ gbé, àwọn èèyàn lè rí bí ìṣẹ̀ṣẹ̀ gbé. Ó jẹ́ pé torí láti débi òkun ẹ̀ ni.
Yes, that's true.
Àbíkẹ́ tó pàṣẹ láti débi òkun ẹ̀. Ẹ fi sílẹ̀, let her be. Ó ti mọ Madam Osula nìyẹn. Ẹ fi sílẹ̀, ẹ mú bọ̀. Màmá yìí dẹ̀ ń ṣe fún yín and this lady doesn't stop her from doing anything fún yín. Mi ì màmá yìí ṣe anything fún
Abike Jagaban has not stopped anybody now.
Kò stop yín. Màmá yóò dẹ̀ ṣe nǹkan mi.
We have, let me tell you something, Yami. Every one of us has all benefited from Madam Rosula. That is the fact. And it was Aha. So why tí wọ́n ń gbé ogun, why tó ń ṣe ìlara? Ẹ ní láti ṣe ìlara Àbíkẹ́ Jagaban.
Èyí tí ní Aula ti sọ yẹn, mo mọ̀ pé that woman èló ní 750,000, but because of the pain and agony it caused her, ó ṣe fẹ́ gba owó yẹn padà. Ó máa fi owó yẹn sọ̀rọ̀ ẹni.
That's it. Definitely.
More than that. But wọ́n ti cause màmá yìí ní pain jù.
Definitely.
Ẹ jẹ́ ká fọ̀rọ̀ ṣú ara wa. Nǹkan tó ń sọ sí woman yìí, oore ló ṣe nà. Ẹ̀dẹ̀ sọ oore, ẹ̀dẹ̀ sọ di ẹ̀yọ́ ọmọ Yorùbá.
Ah, àwọn ọmọ Yorùbá, ẹ̀rù wọn bà mí o.
Oore, ẹ̀dẹ̀ sọ di
Madam Rosula gan kò ń ṣọmọ Yorùbá.
Kò ń sọmọ, because ibi tí mo lọ ni pé woman
She's not a Yoruba woman. Why are you Yoruba people, why are you so evil? Some of you. Eh?
Why? Ó tiẹ̀ wò yín, ó ń ṣe yín.
In Yoruba community, àwọn Yorùbá ẹgbẹ́ yín, wọn ò ṣe oore tó yí woman yìí.
Ó dùn mí fún ọmọ yẹn tó jẹ́ pé wá olúwa jẹ́ scapegoat. Because the lady now, wọ́n fẹ́ ṣe scapegoat. That's why the woman is withdrawing the money. Èló lówó yẹn? Ó ti mú ètò ju yẹn lọ. Tábà ní kó ka ṣe owó tó ná lórí Fọláṣadé. Fọláṣadé fúnra rẹ̀ fẹnu ara ẹ̀ sọ̀nà, ó lóun ò lè sọ iye tó ń gbà síta.
Bẹ́ẹ̀ni, kò lè ah ah.
Because èpè àwọn èèyàn máa ṣẹ́kọ̀ọ́.
Àwọn èèyàn wọ́n máa ṣépè fún tó bá sọ.
Àwọn èèyàn máa ṣépè fún ni, ó dẹ̀ wá dúró. They are now insult. Kò bá jẹ́ tọ́rọ́ ló ná lé ẹ lórí, appreciate ẹ̀.
Help tí Madam Rosula ṣe fún Fọláṣadé, mi rèé pé Madam Rosula sì ṣe help yẹn fún any one of us. I'm telling you.
Yeah, Ọlọ́run kan ní pé ká mọ́pẹ́ tọ̀ ń wá. So why don't you, àgbà tó wá rí tán ti ń sọ obìnrin, tó ti ń sọ̀rọ̀ obìnrin yẹn láìda, why tó ṣe bọ́ síta kò defend ẹ̀? You now start backing Esabod or whatever tó ń gbọ́ ẹ̀ ń jẹ́ up. Tí tèmi ní pé kí Madam Rosula jọ, I'm calling just to please tó máa ń gbọ́ program yìí, kàn jọ kó má withdraw draft yẹn just because of that girl. Mo fi títóbi Ọlọ́run bẹ̀ wọ́n, Ọlọ́run á túbọ̀ máa ṣe nínú iṣẹ́ ayé wọn. Ibi tọ́lọ́run ti tó dédé á tún ṣe jù bẹ́ẹ̀ lọ. Kó má torí àwọn èèyàn burúkú, kó má torí ẹ̀ withdraw draft yẹn. Wọ́n ti ṣe títí wọn, wọ́n ti ṣe fọ́lọ́run. Kàn jọ, tó bá ń gbọ́ program yìí, kó let go. Ìmíì náà ní ṣe mọ́. Wọ́n ti ṣe léyìí. Oore tó máa ṣe, nǹkan tó máa ṣe tó máa gba ogun oore tó ti ń ṣe jẹ́, Ọlọ́run ò ní jẹ́, tó máa ba ìrìn àjò wọn láyé jẹ́, Ọlọ́run ò ní jẹ́ kán ṣe. Wọ́n ti ṣe léyìí náà, kán jọ kán má yẹ kó ba gbogbo the good deed wọ́n ti ṣe jẹ́, because people bá ń gbọ́ sí èyí tó dùn bẹ́ẹ̀ náà máa mú pé ó withdraw check, ó withdraw draft, ó withdraw draft. Ìyẹn náà wọ́n máa pariwo kiri, but nǹkan tó ń ṣe fún woman yìí lábẹ́lẹ̀, wọn ò ní sọ o. So kán jọ torí Ọlọ́run, kán má withdraw draft yẹn. Gbogbo dáadáa tó ti ṣe, kí nǹkan kékeré kó má bàjẹ́. Kán jọ torí Ọlọ́run. Opinion tèmi nìyẹn, Nìkọ́lá. Ẹ ṣeun dá o.
Ẹ ṣé gan o, God bless you ma o. Orí ẹ̀yìn tẹ ẹni tó ń sọ̀rọ̀ yìí, Johnny Johnson àbí kọ̀ọ̀kan. Do you even check your write up? You are commenting under comment so that I won't see what you are commenting, but I'm seeing it. Ìwọ tó ní pé ẹ she should loan them, ṣé Princess Rosula jẹ́ gẹ́gẹ́ bí bank àbí financial àbí building association tó máa ní pé wọ́n fẹ́ loan àwọn èèyàn tó fẹ́ ràn lọ́wọ́ lówó? We call somebody a philanthropist who is helping people out there. So àwọn ló máa ṣẹ̀ wá ní wọ́n fẹ́ máa tó bá bẹ̀rẹ̀ sí loan yín lówó ń sìn, ẹ̀yin lẹ máa tún bẹ́ jáde pé ìyá Rọ̀ṣúlà wá jà yín lólè ní lórí Facebook. Ẹ̀yin ọmọ àìjọbẹ̀rí tó ń wa bẹ̀sáyà. She's not a bank tó máa ní tán máa ní kán máa fún yín lówó kẹ́ máa san owó èlé lé lórí. I mean, àìtó nǹkan ṣe lèèyàn ò ṣe nǹkan. So I'm really, really disappointed, but at the same time, I am not very disappointed because just like Dr. Adeyinka has said it, that's exactly how it is. All those things you heard from her are very accurate. Most of these people, ọkàn wọn ò dáa, ìwà wọn ò dáa. Wọ́n máa fi ojú olóore wọn, wọ́n máa fi gúngi ni. Ara wọn ń gbóná ń sìn, wọ́n ń pariwo kiri. But ìgbà tí wọ́n ń jẹ tó ń dùn, kò séèyàn tó gbọ́. Ìgbà tí kòkó ń ṣeṣu, ẹnìkankan ò gbọ́. Odó ń gúnyán láriwo ta. Àwọn náà wà nídìí orò tí orò fi ń ké. Tẹ́ bá rántí Tòkunbọ̀ Abọ́dẹrìn ńgbà yẹn, ó ní wọ́n attack òun, ex òun gún un lọ́bẹ kíní kọ̀ọ̀kọ̀ọ̀kan. I can't laugh. Ó bẹ̀rẹ̀ sí sunkún. Mi ì lè rẹ́rìn-ín. You know? Yes na owó owó la bí Títí Lọ́pẹ́ Òjó Adé, thank you. You know. Bí Princess Rosula loan wọn, wọ́n sì máa misuse ẹ̀, wọ́n máa misuse ẹ̀ náà ni. That's what these guys are gonna do. Àpà bàṣẹ̀jẹ́, téèyàn bá jẹ́ bàṣẹ̀jẹ́, ó máa ba nǹkan jẹ́ ni. Bàṣẹ̀jẹ́ ò lè tú kankan ṣe, let me be honest with you. Wọ́n lè ba nǹkan jẹ́, but wọ́n lè tún nǹkan ṣe. Nǹkan tí wọ́n ṣe nìyẹn. Òun ni pàdánù àti pàǹdà pọ́sàpọ̀dà ṣe máa attack. Gbogbo information tó dẹ̀ ní kò ṣẹ̀yìn Aulat. Gbogbo àwọn kan tó ń sọ kò ṣẹ̀yìn Aulat. Aulat ló gbé àǹtí, kí lorúkọ àǹtí yẹn o? Àǹtí yẹn náà máa ń relate pẹ̀lú Aulat. Òun ló lọ gbé ẹjọ́ àǹtí yẹn bá Pause and Ponder. You know? Tí Pause and Ponder fi wá attack àǹtí yẹn, àǹtí yẹn náà súnmọ́ Princess Rosula báyìí. Àǹtí tó wà l'Amẹ́ríkà yẹn, kí lorúkọ àǹtí yẹn? Wà, mo tiẹ̀ ti gbàgbé orúkọ woman yẹn ṣá. Anyway, ṣé I understand? You know? So these people, wọ́n ń ṣèyàn Ọlọ́run, ẹni bí ni wọ́n. Tòkunbọ̀ Abọ́dẹrìn ó jáde, ó bẹ̀rẹ̀ sí attack Princess Rosula nítorí àwọn ẹjọ́ tó ti rò ní bí ìyá oníkẹ́sẹ̀ ti ṣe sọ láàrin wọn ń bẹ̀ Fúnmi Beauty World, Ṣadé àti Aulat, wọ́n jọ kóra wọn jọ nù bẹ̀ yẹn. You know? Ńgbà tí Princess Rosula wá mọ Queen AJ, ó wá wò pé, "Ah, this lady can talk o. Ah, mo mà tún like ẹni yìí, ẹni yìí mà tún sọ òótọ́." Bí attention princess ṣe catch Àbíkẹ́ Jagaban nìyẹn o. Bó ṣe ní, "Ah, I want to know her," láti bẹ̀ lọ. Bó ṣe di pé Princess bẹ̀rẹ̀ sí relate pẹ̀lú Queen AJ nìyẹn. Ẹ jọ̀ọ́, kí ló wá yẹ kó jẹ́ ìbànújẹ́ fún àwọn ọ̀bàyéjẹ́? Àríjẹ ń di ìbàjẹ́. Ẹ̀yin ń gba, ẹ̀ ń jẹ, ẹ̀ ń nìkan dáa fún yín bọ̀, ẹ fẹ́ kó dáa fún ọmọlàkejì. Meanwhile, ẹ̀yin gọ́gọ́ lèèyàn burúkú, ẹ̀ ń ṣèyàn tó dáa. Bẹ́ẹ̀ tó jẹ́yàn tó dáa, ẹ fẹ́ kí ẹnìyẹn kó mọ̀. Láàrin ara yín náà lẹ́ ń dìtẹ̀ ara yín bẹ́ẹ̀. Ńsìn náà ro ẹjọ́ yẹn kiri, wọ́n lọ gbẹ́jọ́, àwọn náà lọ package kíní ẹ̀ tó ń ṣe oríṣiríṣi, àwọn náà fún ìyá ewé ní gbogbo formation yẹn. Àwọn ni. Ẹ rántí ìgbà tí ìyá ewé kọ́kọ́ jáde tó ń sọ̀rọ̀ bíi wèrè, ó dárúkọ ìyàwó man tó taṣọ yìí, Akeem, kí lorúkọ Akeem, kí lorúkọ máa yẹn o? Ẹ bá mi rántí orúkọ àwọn yìí. Mr Akeem, kí lorúkọ man tó ń taṣọ ìkejì Infinity yẹn? Ó dárúkọ ìyàwó máa yẹn lórí show ẹ̀ tó ní ẹ à wọ́n ní ìwọ náà, wọ́n ló mọ̀ ọ́, wọ́n ló mọ̀ Rọ̀ṣúlà, ẹ̀yin náà náwó ẹ̀jẹ̀. Ara Tòkunbọ̀ ń gbọ̀n ní pé ẹ́ so obìnrin kan wà tó ń kó Tòkunbọ̀ akúṣẹ́ ni. Adétòrò, God bless you. Adétòrò ni mo fẹ́ sọ, Bánkẹ́ Adétòrò, God bless you. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Adéọ̀nì bàbá mi, iṣẹ́ wà pa, ẹ ṣé. Ọláyídé Ọláyíwọlá Beauty àwa mọ́sí Adé Adétáyọ̀, ẹ ṣé. Adétòrò ni mo fẹ́ sọ, Bánkẹ́ Adétòrò. Ó ní Bánkẹ́ kíní kan bẹ́ẹ̀ ló tún attack Bánkẹ́ Adétòrò tí ò ẹni tí ò ṣẹ̀, tí ò mọ nǹkan kan jọ́sí pé Princess Rosula patronize ọjà Bánkẹ́ Adétòrò. Ìyá ẹ̀ máa ń ra àwọn ọjà lọ́dọ̀ Bánkẹ́ Adétòrò. What is the big deal? Princess Rosula ti patronize mi rí náà. Wọ́n béèrè ń pa rain lọ́wọ́ mi. Princess Rosula, she's a good woman o. Mo máa ń gbàdúrà fún Princess Rosula ni, because to see somebody like Princess Rosula, oh hard. She understand? More happiness, thank you. Jason Mina, thank you. Flossie Michael, thank you. Becky Olóríṣítù, thank you. Púpọ̀lá Fọlákẹ́ Ìdòwú, they are real olófo tó ń bínú ológo, àwọn àgbà tí kò tọ́ lé. Yẹmi JJ, thank you for giving me ìbá ifá. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́yọ̀ ṣì Emmanuel sí Alego page. Adétòrò, Tòkunbọ̀ bẹ̀rẹ̀ sí attack Adétòrò lórí social media, lórí online, ló ń pariwo, "Bánkẹ́, màá bá yé ẹ jẹ́. Bánkẹ́, màá ṣe wèrè fún ẹ. Bánkẹ́, màá ṣe kinní kan." Mo ní a èmi ni mo kọ́kọ́ jáde sí Tòkunbọ̀ Abọ́dẹrìn lọ́jọ́ yẹn. Mo ní kí ló dé tí Tòkunbọ̀ Abọ́dẹrìn attack woman yìí? Mi tiẹ̀ tí mọ Princess Rosula ń gbà yẹn. Mo kọ̀ ọ́ pé, ah, kí ni ìyá yìí ṣe fún wèrè? Mo ní wèrè tún ti bọ́ọ̀dẹ o, ó tún ti attack ẹni ẹlẹ́ni o. Olówó ẹ̀jẹ̀ ló ná, olólówó ẹ̀jẹ̀ ni búkèwé ẹ̀yẹ ìyá mi ṣe wà pa owó ẹ̀jẹ̀. Mo ní, ah, owó ẹ̀jẹ̀ kẹ̀? Ẹ̀yin èèyàn, ẹ̀yin ọmọ aráyé, ẹ burú o. Ọlọ́run ló ní pé kéèyàn máa kó lọ́gbọ́n lórí. Tó bá jẹ́ pé èèyàn ò lọ́pọlọ ni, tíwọ náà ń gbọ́ tó ń pariwo owó ẹ̀jẹ̀, ṣé wàá fẹ́ bá ẹnìyẹn sọ̀rọ̀? Ṣé wàá fẹ́ bẹ́ ẹnìyẹn ṣe pé ó ṣoògùn owó ni, owó ẹ̀jẹ̀ ni mo, owó ẹ̀jẹ̀ bíi ti báwo? Olórí burúkú gidi ní Tòkunbọ̀ Abọ́dẹrìn. Ọlọ́run, tẹ́ bá rí bó ṣe pariwo, ó bully Princess Rosula gan. Olówó ẹ̀jẹ̀ ni o. Ó dẹ̀ mọ̀ ẹ́ pé Princess Rosula ti help Fọláṣadé gbogbo ìgbà yẹn. Tòkunbọ̀ Abọ́dẹrìn kò dẹ̀ lówó tó fẹ́ fi help Fọláṣadé Ọlátúnjí. Princess Rosula can decide to help anybody tó bá wù ú. Olúfẹ́mi Jẹ́yí Force birthday loading. Ah, mi mẹ́ni tó ń jẹ́ Olúfẹ́mi Jẹ́yí Force. Benjamin Akínọlá, Ah, Benjamin Akínọlá, ó dà pé àwọn uncle wa tí wọ́n máa ń sọ̀rọ̀ Nàìjíríà nìyẹn. If I'm very, very sure. I think that's the lawyer that always talk about. Please let me show some love to lawyer Benjamin Akínọlá. God bless you, sir. Mo kí yín o. I think I recognize that name. I think I'm very correct. Is him. Mo ṣáà pé Benjamin Akínọlá tatu nìyẹn o. Wọ́n ní Tòkunbọ̀ ní pé wọ́n di ó ní wọ́n deport Akeem Adétòrò. Ó attack àwọn Adétòrò ńgbà yẹn o. Bóyá ó believe pé Madam Rosula ló ń kówó fún Adétòrò. KK, stop it. Ẹ̀sà Gorilla is a millionaire. Fọ́sí Michael Ẹ̀sà Gorilla kẹ̀ kò lówó ni. Olòṣì ní Tòkunbọ̀. Òun náà fẹ́ kí princess kó kówó fún un. And this is very simple. Princess Rosula lè decide láti help her a little bit. Tó bá ní princess òun gbọ́ nǹkan kan o. Ẹ bá princess sọ̀rọ̀. Okay, Ronke Aboaba. Okay, Benjamin Akínọlá. Okay, Toxity husband. Okay. Ah, mo yà wò pé mo mẹ́ni yẹn sẹ́. Okay, ó dà pé ọ̀tọ̀ ní Akínọlá. That's sister Toxity. Okay, ah, no, I respect him so much. My brother Benjamin Akínọlá ṣẹ̀wá pa, mo kí yín o. Is one of my, ara àwọn ọkùnrin tí mo respect dáadáa ni ọkọ Toxity. Okay, no, Toxity Obi. Ah, brother mi ṣẹ̀wá pa. I'm so happy to see you. I celebrated you on your birthday. I shared it and post. I've been busy for a while. Mo kàn ní kí wá sọ̀rọ̀ lénìí yìí, based on some stuff that are going on, and you may not see me for the couple of days again. Màá tún sá, mo tún ti, iṣẹ́ tún ti gbomi mu nìyẹn. Thank you, Dorcas. Thank you for letting me know that it's him. Ọlá lọ ẹjọ́ ẹ ṣé Benjamin Akínọlá. Okay, orúkọ yẹn, ẹ má bínú, mo gbórúkọ yẹn sí. Mo ti sọ yín di lọ́ọ̀yà ń bí o. Mr. Benjamin, I've turned you to a lawyer. Ẹ wá mi kí Toxi mama o, omi o. Ṣé ẹ mu omi dáadáa? Omi àbùmú, omi àbùwẹ̀. God bless you, my brother. You are such a very lovely man, very cool-headed, and I love people that are well educated out there, that are doing positivity. So just like I was saying, ẹ rí i pé àwọn people yìí, ìwà burúkú ọwọ́ wọn kò lè fi wọ́n sílẹ̀. Òun ni àníkà wá bá yín sọ pé ẹ jáwọ́ nínú ibi pàdánù àti pàǹdà. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀ kó yà yín lẹ́nu. Pàdánù àti pàǹdà is a deluded idiot. Ẹ get bẹ́ẹ̀ yẹn. Pàdánù àti pàǹdà is a asshole ni. Ṣóyè yín? Asshole ni. Ọjà ló wá tà, olè ló dẹ̀ wá jà. So don't let it be a surprise to you. Tẹ bá ń gbọ́ tó ń sọ àwọn ọ̀rọ̀ má ṣàǹfààní, àwọn ọ̀rọ̀ tí ò nítumọ̀, just look at him like one of those people tó wà ńbẹ̀. Ẹ̀yin tí ẹ fẹ́ fún ara yín lóúnjẹ, go to CQ Beauty Haven. Mo ti sọ fún yín, for all your treatments, CQ Beauty will treat you and your skin will continue to glow. For your dark knuckle treatment, stretch mark treatment, you want your skin to glow, go to CQ Beauty. Skin enhancement, skin repair. Gbogbo pé ẹ fẹ́ repair skin yín tó ti ẹ̀yin tó jẹ́ pé ẹ ti lọ lo cream tára yín ti jóná, wọ́n lè dá skin yín padà sípò. Your skin can be repaired. Your skin can be enhanced. Skin lightening, ó wà, skin lightening and skin whitening. You want to lighten your skin, you want your skin to be white. O fẹ́ funfun, ìwọ náà fẹ́ funfun bí Abímbọ́lá Sòǹdé.
Ẹ rí Abímbọ́lá tó bá ń bẹ̀rí skẹ́, tó ń bẹ̀rí skẹ́, tó ń bẹ̀rí skẹ́, tó ń bẹ̀rí skẹ́, ó pé ó ga o. Tí n bá lá ọmọ ẹ̀ látòrí désàlẹ̀, wàhálà máa ṣẹlẹ̀. Not that your body is full of àwọn kan tí ò ní jẹ́ kára ẹ̀ kó máa dán. Are you getting me? All those pigmentations on the skin, there's treatment for it. You have dark spots and all that. Okay, uneven skin. Ojú ẹ ní left, ó rí ràkọ̀ràkọ̀, ti right, ó mọ́. Go to CQ Beauty. For you people that have eczema, ìfò ló ń jẹ́ bẹ́ẹ̀. Bọ̀dá onífo, kí ló ṣe tó lè pàtẹ́wọ́? Bọ̀dá onífo, ah! Ọlọ́run ló ní kí ifo má mú mi o. Ifo fẹ́ mú mi nígbà tí mo wà ní Nàìjíríà. Mo bá kó ọṣẹ bò ó lọ́ṣẹ kan tá a máa ń lò ní Nàìjíríà. Wọ́n pè ní túrà. Túrà. Ẹ mọ̀ pé ó lọ́ṣẹ kan tó ṣe Nàìjíríà táwọn èèyàn máa fi ń fọṣọ olówó pọ́kú gbà yẹn, ST. Do you remember that ST soap? Ṣọ́ọ̀ṣì ń ṣe ọṣẹ ST yẹn ṣá. There's a soap called ST tá a máa rà lẹ́kìtì gbà yẹn. Dorcas ní aṣẹ́wó ni bùrọ̀dá mi kéèké. Èmi báwo? Dorcas Adéyínká, ó rí skin ẹ bó ṣe ń glow ní Dorcas. Tí bàbá náà sì bá gbá ẹ mú sìn Dorcas, wọ́n á lá ẹ látòrí désàlẹ̀. Wọ́n á lá ẹ bíi lámilámi. O ò rójú ẹ bó ṣe ń dán. Ẹ CQ Beauty ló ń ṣiṣẹ́ lára ẹ dọ́dọ̀. CQ Beauty ní. So ẹ̀yin bọ̀dá onífo, ẹ má bínú wípé mo pè yín ní bọ̀dá onífo. Ẹ̀yin obìnrin tó jẹ́ pé ẹ ní eczema, eczema yẹn mo kàn pé ní ifo ni o, èmi máa ń ṣe yẹ̀yẹ́. Èèyàn máa ń ní eczema ńgbà míì tó bá ti ń rí patches ní skin ẹ, tó ń rí àwọn kankan, skin ẹ ń react ni. Fún skin ẹ ní oúnjẹ. I get what I'm saying? Fún skin ẹ lóúnjẹ, oúnjẹ tó dáa. You have skin rashes tó máa ń wà lára àgbàlagbà, tó wà lára ọmọdé, contact CQ Beauty. Children Glow Kit wà fáwọn ọmọdé. I have it at home here. Òun làwọn ọmọ mi ń lò. You can see that their body, their skin is fresh. There is herbal hair growth. Irun yín ẹ fẹ́ kó gùn. Ẹ̀yin tí ẹlòmíì wà tó yẹ pé irun ẹ̀ ó ti dàbí irun arúgbó. You want your hair to be stronger. Get in touch with CQ. Slimming kit wà fẹ́yìn tí ẹ̀yin náà fẹ́, ẹ tún fẹ́ ṣe kí ni, ẹ fẹ́ di ọ̀pẹ́lẹ́ngẹ́ ó ṣubú làwọ̀. Tẹ́ bá ti gba rain sí body yín bí ẹ lọ rain call ẹ máa ní ìdò tẹ́ bá fẹ́ slim. Ẹ tún lọ gba àwọn slimming kit yẹn lọ́dọ̀ CQ. Tẹ́ bá máa fi pápọ̀, ẹ mọ̀ pé ìwọ tó bá fẹ́ slim o gbúdọ̀ múra sí, wàá náwó díẹ̀. Tó bá náwó, o ò ní lose weight kankan. Then o tún gbúdọ̀ múra sí owó Linda Togo bó ṣe ń gym lójoojúmọ́. Tó bá lè make a sacrifice yẹn. Ẹ̀yin ọmọ dúdú bíi kóró ṣin, Ebony Glow wà fún yín. Dúdú osùn, dúdú yẹmí, kò ṣe bí ti Tòkunbọ̀ o. Dúdú yẹmí mi Tòkunbọ̀, ìgẹ́gẹ́ngẹ́dì. Dúdú yẹmí mi Tòkunbọ̀ o. Tòkunbọ̀ parọ́ kú. Ó ní Kollington kí òun ló ní dúdú yẹmí mi, ó lóun náà ń kì í yẹ o. Nǹkan tó dáa máa ń wu Tòkunbọ̀. Ó lóun ni wọ́n ń kì í yẹ pé ìgbà tí Kollington kọrin ló kí òun tó pè òun ní dúdú yẹmí mi Tòkunbọ̀. For your exfoliation, ó wà exfoliators, alright, for your skin. Kí skin yín kó smooth. Skin peels, tí skin yín bá ń peel, there's treatment for it lọ́dọ̀ CQ Beauty. You want luxurious transformation treatment. Ẹ̀yin ọkùnrin, women, product tiwa náà wà lọ́dọ̀ wọn, lọ́dọ̀ CQ. Nsìn ni mo ṣe mọ̀ ẹ́ pé Àwa ọkùnrin náà máa ń lo face wash. Tẹ́lẹ̀ mi ò ń fọ ojú mi. Mo wá discover pé ojú mi fẹ́ máa dúdú jù. Nísìnyí báyìí mo ti ń fọ ojú mi, mo máa ń fọ ìdọ̀tí tó wà níbẹ̀ kúrò. So ẹ̀yin obìnrin, ẹ order àwọn product fún àwọn ọkọ yín bẹ́ẹ̀. Lórí CQ, CQ Beauty ti gòkè àgbà. We have sex enhancement treatment product as well. Ó dàbí kinní tí Tùyẹ́yẹ́ ń tà nísìn, Eve Secret Spiritual and Sexual Product. Ẹ lọ kẹ́ lọ order fún. Bọ̀dá tó kù ẹ̀ ò bá ṣiṣẹ́ dáadáa, ó dàbí ẹṣin inú ìwé tí ò lè jẹ́ kó ní o. Àǹtí, tí bọ̀dá bá ti fẹ́ fi kàn ẹ́ báyìí ló máa máa complain. Kinní kan ló ń ṣe ẹ́, nǹkan kan ló ń ṣe ẹ́. Lọ kán lọ massage ẹ̀yìn ẹ̀. Òmòye sọ fún yín pé ẹ̀yin tó jẹ́ wípé ẹjọ́ kọ àtìyàwó, ẹ gbọ́dọ̀ máa fáyà ara yín dáadáa. Are you get what I'm saying? CQ Beauty are organic products. So go and get yours for your flawless skin. Okay? For your natural beautiful skin, go and get your product today. And nígbà tó bá get ẹ̀ tán, my dear, you will come back and thank me. Are you get what I'm saying? Wàá padà wá, wàá wá dúpẹ́. Let me give you an insight about the CEO. This is what she wrote. She wrote this yesterday. She said, "My name is Abimbola Sunday. I'm a UK-based but Nigerian-born serial entrepreneur and philanthropist. I started my mission to create the most epic skin food ever 5 years ago. CQ Beauty Haven is a dream come true that I will forever be thankful for. The incredible response and feedback for my creations has been amazing, but knowing how much love, passion, and effort that has gone into it has made it so much more rewarding. My bare hands make your products, and that itself is a joy process. You can be extremely certain that you will never shop chemical waste within my formulas, as I only make 100% organic skin food. If you want to discover more about my organic range, please visit my website and subscribe to join the amazing CQ lovers out there. Log on to www.cqbeautyhaven.com. All right. Ó dẹ̀ rọra gbé fọ́tò ẹ̀ síbẹ̀. Fọ́tò yẹn náà tún ní agbára. Thinking about how amazing my new formulas are. So go and get your product from CQ Beauty. And the customer reviews. That is how to know if people love your product or they don't love your product, if the product is working for them or it's not working for them. And for your Rain Natural product, you've got diabetes, you have Parkinson's disease, cancer, any type of cancer, at whatever stage tí cancer ẹ wà, get your product or you contact me and I will give you a product that you are going to use, and gbogbo medical problem tó ní ló máa tán. You people that your menstruation has ceased for some time, iṣẹ́ tí Rain product ń ṣe ni mò ń sọ fún yín yẹn. Nǹkan oṣù ẹ kò wá déédéé, ó ń ṣe ségesège.
Go and get Rain Soul and Rain Core. If you don't know how to use it, contact me on this number and I will tell you how you can use it. You are looking for the fruit of the womb. It could be from your husband. Your husband could have low sperm count, which means that the sperm of your husband contain a very low percentage of protein that can form foetus. Foetus ni ọmọ tó ń form nínú tó sì wà ní kékeré. So when you make love to your husband, you have possibility of getting pregnant, but the protein in the sperm is not active enough. Amaka Glory, how are you? Maybell, Milibet Michael, how you doing? Ayolawa, how are you? Floxy Michael and every one of you. Olalo, how you doing? My brother-in-law, happy belated birthday. Okay. Ẹ mọ̀ pé Mr. Benjamin ṣe birthday wọn recently, so people are greeting him. You get what I mean? So when you have cancer as well, we all have cancerous cells in our body. It is good for you to start taking Rain natural products now so that you get enough immunity, you have enough nutrient in your body so that you can combat anything tó bá fẹ́ bá ẹ jà. People get sick at any point in time because sickness ò kí ń kìlọ̀ fún yàn. There are many chemical reactions taking place in our body system that we don't even know. It's the same way you eat, and your food will go into the intestine, and your food will be ó máa wà processed. Then you go to toilet. You go to toilet to urinate as well. That is the same way tí our body system wa ń ṣiṣẹ́ every blessed day. All right? Okay. So you have to, okay, I think I saw Mom and I have handed over the land thing to the lady. She will continue with every other thing. Ah, okay. All right. Thanks so much. It's Shola that just sent me a message that she has handed over my land paper document to the lady I sent to her, and that mom was there as well as a witness. So my land is no more in the hand of Shola. So, and then I'll take it up for other things that need to be done on it from there. And I say thank you to her as well for handling over the land. That's integrity as well. Handing over my land and the document to the person that sent to you, peacefully, and your mom was there as a witness too. I appreciate that. Thank you, Olushola Adeyemi. I got no problem with you. You know. Shola, títí ayé náà ni wàá gba yìí lọ́wọ́ mi, ṣé understand? So ká máa ṣe fàájì, kóníkàkù máa ṣe tiẹ̀. Ọlọ́run á dúró tiẹ̀, á dúró ti gbogbo wa. Thanks so much. Ó ṣe message mi sìn pé òun ti hand over, so I appreciate you for that. Thank you. I will respond to the message tí n bá sọ̀rọ̀ mi tán. I will respond to it. We all have cancerous in our body, but it doesn't all that we develop in some day. Yeah, so ẹ lọ gba ẹ̀yin tẹ́ ní diabetes. Ọmọ Bọ́láńlé Kọ́dù ó ní aya wa ni, bẹ́ẹ̀ ni aya wa ni, of course. Ẹni tó ti fẹ́yàn rí náà, ojú tó mọ̀ yà rí lánàá kò lè lóun mọ̀yàn mọ́. So àjà àwọn wèrè ló máa ń one type rubbish, you understand? Bí mo fẹ́ yàwó lè ní, mo ń celebrate, mo ń ṣayé mi lọ nìyẹn náà. Ó máa wà nínú story mi náà pé Ṣọlá o, at least at a time ó wà ń bẹ̀. So mi ráyè gbogbo yẹn. Òṣìṣkò ní pé a ṣe ń dìtẹ̀ ara wa kiri ká máa ṣe wọ́nranwọ̀nran yẹn. I don't have time for that. Are you get what I'm saying? So ẹ̀yin tí ẹ fẹ́ gba, ẹ fẹ́ tẹ ẹ̀yin náà tó jẹ́ pé òmù ara yín ó ti ń jẹ́ kẹ́ máa tóbi fàkíàfàkíà, ẹ lọ gba product wa, ó máa mú yín wálẹ̀. Gbogbo nǹkan tó bá ń bá yín jà, high blood pressure ni, Ó máa ṣiṣẹ́ fún. Woman kan pè mí recently, ah, ó lóun fẹ́ ra Rain, ó lẹ́nìkan ló fún un tó ń lò ó. Rain product works like magic. This is not a joke. Ọkùnrin tí nǹkan ọmọkùnrin ò bá gbé rí dáadáa, tó bá bẹ̀rẹ̀ sí mu Rain Soul, tó detox lẹ́ẹ̀kan péré, tó gba soul yẹn níbi ẹ̀bí mélòó kan, òun fúnra rẹ̀ ló máa wá sọ wípé Rain product ó ń ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́. Ajẹ́bí iná ni, ajẹ́bí iná àbí ọlọ́wọ́ idán ni ká dẹ̀ pé tí aspila ló jọ́ lọ́wọ́ idán, ọlọ́wọ́ idán ni product wa ń bí. Mi ò ṣeré o, this is not a joke. Our product does not have any preservative kankan nínú ẹ̀. It's only for one year. Olúwadé Glory, go to my website, you're gonna see the price there. Ẹ bá lọ sórí website mi, but if you want to buy Rain Soul ní United Kingdom ń bí, pẹ̀lú gbogbo nǹkan, pẹ̀lú delivery and tax, ó máa dọ́dọ̀ ẹ with £72, £71.14. So tó bá rà á as a valued customer nìyẹn o, tó máa gba at least one box every month. Tó bá rà á as retail, you will buy it for, I think, 80 something pounds or thereabout. Mi ní gbogbo àwọn figure yẹn lórí, but when you go there, ó máa calculate oye tó jẹ́ fún ẹ. Wàá dẹ̀ sanwó, wàá dẹ̀ fi password ẹ, email ẹ, wàá dẹ̀ fi sórí. Ìyẹn ló máa fi máa login every time. Tó bá login, wọ́n máa fún ẹ ní user ID. Some people have joined us as well to become Rain partner. People are making millions in Nigeria. People are making thousands of pounds ní orí Rain. It depends on how serious you are with it. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ yẹn. So bó bá ṣe ṣiṣẹ́ lórí ẹ̀ ni ló ṣe máa gba owó lórí ẹ̀. Ìyẹn tó bá jẹ́ partner o. Kò sí business tó jẹ́ pé tó bá ṣí ẹ̀ wọn àbó introduce wọn síyàn, wọ́n máa fún ẹ lówó padà. But lórí Rain, tó bá introduce ẹ sẹ́nìkan, wọ́n á tún fún ẹ lówó padà lórí ẹ̀. So it's a very good one, good networking business. We sell this product. A máa ń tà bí ìgbà téèyàn ń ta kínní ni. Àwọn èèyàn ń rà á every time, every day. So go and get yours. Ìwọ tó ń lọ gym, o need the product wa. Ó good fún ẹ̀yin tẹ́ ń lọ gym. Ẹ̀yin tí ẹ fẹ́ sanra, ó wà ń bẹ̀. Kò ṣe pé ẹ tún fẹ́ lose weight. Ẹ̀yin tẹ́ fẹ́ sanra, a ní product fún yín. Tó o bá rọrùn sùn dáadáa, if you cannot sleep very well, if you take Rain Soul, wàá sùn falala falala ní bí òkú ọ̀bọ. Ẹni tí ò rí ìgbẹ́ yà, tá a bá fún ẹ product wa, wàá yàgbẹ́. Ìwọ lọ gba Rain Core, wò ó bóyá wàá lọ toilet àbò ní lọ toilet. Wọ́ọ́rọ́wọ́ ló máa lọ. Ó máa fọ gbogbo system ẹni. So these products are tested and approved. Wọn dẹ̀ ní preservative kankan nínú wọn. It only lasted for one year ní durability ẹ̀. After one year, tó bá mú, o ò lè mú mọ́, ó máa ti bàjẹ́. So ìdí nìyẹn táwọn product yìí wọ́n ṣe strong. Àwọn tó ní cancer, wọ́n dúpẹ́ lọ́wọ́ wa ni, because cancer, bọ́n ṣe ń treat wọn, wọ́n ní láti máa gba enough nutrients so that when they are taking chemo, àbáyé tó ti gba chemo rí, chemo máa ti pa oríṣiríṣi hormone nínú body wọn. Rainso ló máa help wọn láti build the hormones tí wọ́n need to sustain their health. So you need Rain natural product to sustain you. Thank you so much, Uncle David Amintin. Thank you for joining in. Àwọn ni wọ́n introduce mi sí Rain business. Baba Rain yẹn is doing well with Rain product. So if you want to order your product as well, if you go to his platform, order from him. Ìkan náà ni wá, team kan la jọ wà, from David Amintin, David Amintin, Amintin Wise, David Amintin Wise. Akọgun lèmi máa ń pè wọ́n. So but for you tẹ́ ń gbọ́ mi sìn, gbọ́ mi sìn, ẹ lọ sórí page mi yẹn, ẹ lọ order. Tí ò bá yé yín bẹ́ẹ̀ ṣe máa order, màá send fídíò sí. Fídíò yẹn wà, òun ni mo pin sórí page yìí bẹ́ẹ̀ ṣe máa order. It's so simple, just 1 minute video. Just go to www.myrainlife.com www.facebook.com/KingKolaRain. And straight away, it takes you to my website. From there, you click buy now. You buy as retail, which is one off, or you buy as a preferred customer, meaning that you're going to be taking at least one product every month. And no matter what, cheaper for you when you buy as a valued customer. And from there, they will be giving you rain every blessed month. You need soul. Yeah, you can give it to your kids. Instead of giving them Capri Sun and all this kind of thing, let them drink enough water. Water is the best form of drink that you can think about, not alcohol that we drink. Drink water a lot because water is very good for you. All right? Madam Ayorinde Williams, mo kí yín mà ó, tí ẹ wà pa. You know. So please go and get your rain product. Ẹ̀yin tẹ́ ní back pain, rain product is good for you. Ẹ̀yin tó jẹ́ wípé jẹ̀díjẹ̀dí ń ṣe yín, rain product ó máa sort gbogbo ẹ̀. You that you have fibroid, okay, rain product ó máa ṣiṣẹ́ fún. I swear everything KK said about rain is 100%. Thank you, Bọ́lá Títú Àjọkẹ́. Àwa ò parọ́ ń bí àdẹ̀ ṣeré. Rain is working. Mi ì ṣeré ni. Ó ní sister mi kan tó wà l'Amẹ́ríkà, ó ní torí rain tí ọkọ òun mu, ó ní rain yẹn, ó ní iṣẹ́ burúkú ló ń ṣe. Ó lọ́kàn ó máa ń tẹ̀sẹ̀ nǹkan lẹ̀ nísìn gbọ̀ngbọ̀ngbọ̀n gidi gan. Mo ní ẹ̀ẹ́ à, ó ní rain yẹn burú o. Mo wá rẹ́rìn. So that is what rain product can do for you. It's gonna, ó máa reactivate gbogbo nǹkan tó wà ní body system ẹni. So go and get your product now. Alright? And those products, wọ́n ní iṣẹ́ tí wọ́n ń ṣe. Soul ó wà fún gbogbo èèyàn, òun ní gbogbo níṣe la pè é. Ó pò wá Nàìjíríà, we can get you your product in Nigeria as well. Anywhere tó bá wà around the world, you can order from me without any delivery charges láti London bí. They will only charge you for delivery from America. Ibẹ̀ náà ti máa gbé fún àbí anywhere tó bá wà around the world. So you can buy from me anywhere you are around the world. I have customers in Canada, in Chicago, New York, in everywhere. Mo ní customer ní Spain, Netherlands, Belgium, Ireland. All right. Rain product is the best. Thank you, J Mo. Rain product is not a joke at all. It's really good. You are having migraine, headache. If you take rain the way you should take it, ó máa change gbogbo migraine yẹn ni. You have peace of mind. You know? Gbogbo ẹ̀yin tó jẹ́ pé you are looking for ọmọ bíbí, infertility, á ṣiṣẹ́ fún yín. Fibroid, ó ṣiṣẹ́ fún. Àtẹ̀kọ́lẹ̀ gbọ̀gbọ̀gbọ̀, ó ṣiṣẹ́ fún. Ìwọ obìnrin tí ẹsẹ̀ òun straight dáadáa, ó máa ṣiṣẹ́ fún ẹ. Ìwọ tí ìkan ọmọ ìkan oṣù ẹ tó ń ṣe ségesège, rain product á reconstruct gbogbo nǹkan tó need the construction yẹn, á reinstate gbogbo health ẹ. So please go and get your product. It's really, really important. And that is it. Now, I want to talk about Celestial Church of Christ and the Church Aladura. Okay. When we talk about ministry, you know me, I'm a prophet. But àwọn kankan tí ẹ gbọ́ rí, ẹ máa gbọ́ lórí platform mi lénìí. Kéku olé ó gbọ́ kó sọ fún toko. Ibo ni ìjọ Celestial ti bẹ̀rẹ̀? Báwo ló ṣe bẹ̀rẹ̀? Báwo ló ṣe jẹ́? Ta lẹni tó kọ́kọ́ bẹ̀rẹ̀ nínú ìjọ Celestial? Samuel Beleu Ọ̀ṣọ́fà tí àwọn kan ní bí ilé ayé wù ọ́ gbé, òun náà ṣe ni wọ́n ń pe bàbá Samuel ní Samuel Beleu Ọ̀ṣọ́fà. But you know this man is from the Benin part of Africa, Dahomey. You know? He was born in Port Novo. You get what I'm saying? He wasn't born in Nigeria, but he came to Nigeria to establish The church, Celestial Church of Christ. Mo sọ̀rọ̀ lánàá sí ẹ̀yin àgbààgbà Sẹ̀lẹ̀, and I'm gonna talk more about it today. Ìjọ aládùúrà òun ni àwọn ìjọ tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ní Nàìjíríà kó tó di, ó wà lára ìjọ tó bẹ̀rẹ̀ ní ẹ̀yìn tí Anglican Church and Catholic tí wọ́n wọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọ aládùúrà ló tún tẹ̀lé wọn. Kò ń ṣe Redeem, kò ń ṣe Winners, kò ń ṣe all these Pentecostal church tí wọ́n ṣe ń sìn. Ìjọ tá a pè ní aládùúrà ni ìjọ wípé èèyàn gbúdọ̀ ní ìgbàgbọ́ nínú Ọlọ́run. Aládùúrà ní ilẹ̀ Yorùbá ni wípé ìgbàgbọ́ nínú àdúrà òun ló máa ń fúnyàn ní ìdáhùn ohun gbogbo. Òun náà pè ní ìjọ aládùúrà. Ìjọ aládùúrà, àwọn ìjọ yìí wọ́n ní àwọn kan tí wọ́n ń tẹ̀lé. The ministry called the Aládùúrà, okay, came into Africa and into Nigeria in the 1900s. 20 years, yeah, it was established in 1906. You are very correct, Ayolawa. 20 years after the 1920, the Aladura movement has started in the 1900s, established in 1906 by S.B. Shadari and some other people. The Aladura Church as well was established in Benin, Benin Republic. All right. Now, I'm not going to talk much about the Aladura. The Aladura ó jẹ́ ìjọ aláṣọ funfun tí wọ́n máa ń wọ aṣọ funfun. Wọ́n jẹ́ ìjọ tí wọ́n gbàgbọ́ wípé tí èèyàn bá lọ sí ilé Ọlọ́run, ó gbúdọ̀ bọ́ bàtà nítorí wípé ibi mímọ́ ni. Wọ́n jẹ́ ìjọ tí wọ́n believe wípé tí obìnrin bá ń ṣe nǹkan oṣù, kò gbúdọ̀ súnmọ́ ibi pẹpẹ. Meanwhile, ọ̀rọ̀ ń bọ̀ lórí ìyẹn because when Jesus Christ came, aṣọ ìlékè tẹ́ḿpìlì ó fàya. Okay? The veil that covered the temple was divided into two when Jesus Christ died. Jesus Christ said, "It is finished." Ó parí, meaning all those ritual doctrine, ritualistic doctrine must come to an end. That is to break the demarcation that will not allow us to be closer to God. So either a woman is doing menstruation or she's not doing menstruation, it's got nothing to do with God. That does not make a woman unclean before God. But we are going to go into it deeply. For you people that want to learn more about life, the Aladura movement has been existing in the 1900s. Okay, in the 1920s, Aladura movement became popular. In 1947, the church Aladura, okay, there was a man called Orimolade, okay, that we are going to talk about as well. Orimolade that you know of the Cherubim and Seraphim Church, the sacred and eternal order of Cherubim and Seraphim. That is Orimolade.
Okay. Now, Orimolade was born into a royal family in Ikare Akoko, western part of Nigeria. He was born to a family that believed in rituals. They believe in incantation in those days. You know how it is. But I won't go deeper into Orimolade now. I'll come to it later. Ifa priest was consulted before the birth of Orimolade. It was Ifa oracle that spoke that Orimolade is going to come as a child to do the work of God. How can Ifa speak that a child is coming that is going to do a great work? That is to tell you that tradition and religion, they are interwoven. In the case of Oshofa, it was different. The Cherubim and Seraphim Church came into existence before the Celestial Church of Christ. When Oshofa was born, he started growing up. All right. He went to even a Catholic school at the time, briefly, because then there was nothing called Celestial. He couldn't stay there because his father wanted him to learn about mission. Okay? But the discipline there was too much for him. He couldn't cope. Oshofa couldn't cope. Samuel Oshofa couldn't cope with the training they are giving him. So he left. Then he put him to learn carpentry. So he became a carpenter. And one day he got lost in the swamp of a low valley river called Ouémé near Porto Novo. Then when he was lost in that swamp, that was when he was lost for about 3 months. Everybody was looking for him. He was nowhere to be found. So that was where he said he had a vision to start the church. And he started the church in a very small village in the lagoon area surrounding Porto Novo. That was where Celestial Church started from. And after 10 years, Celestial Church has grown in Porto Novo area. Oshofa was raised in the Methodist environment. Okay? He doesn't know anything about spiritual thing before, because the Methodists, they only talk about the Bible and doctrine. So the Celestial Church at a point had a mixture of Islamic involvement as well at a time, even the Aladura Church. And we're going to go into that as time goes on. So the foundation of the Celestial Church of Christ did not start from Nigeria. It was from Porto Novo. Then he now came to Nigeria to establish the church in Nigeria. That's why you have Imeko today as the headquarters of Celestial Church of Christ worldwide. A lot of things are going on in the Celestial Church of Christ at the moment. The Celestial came, they believe the Celestial came from the book of Deuteronomy. We are going to read it. For you people that don't know, maybe you have been going to Celestial Church of Christ and you don't know the origin of Celestial Church of Christ, and you don't even know the meaning, you don't know where it came from, you don't know what happened, how did the church come about. There was some shaky thing in the foundation of the Celestial because Oshoffa already had three wives before he even started ministry, confirmed by his son, Emmanuel Oshoffa. And there was problem, power tussle in the Celestial Church of Christ, which we are going to talk about too. And how they started dying because they disobeyed God. That is why those leaders began to die. The book of Deuteronomy chapter 26, verse 15. The Bible says, "Look down from thy holy habitation from heaven and bless thy people Israel and the land which thou hast given us, as thou swearest unto our fathers, a land that floweth with milk and honey." So the Celestians, they believe they represent the people of God. Celestial means heavenly. Okay? It means heavenly. Now, if you don't know the rules of Celestial Church of Christ and the Church of Aladura, Samuel Oshoffa did not just make his own rules. The rules and the doctrine of Celestial came from the Aladura movement. Are you get what I'm saying? The only difference was that in the Aladura movement, you are allowed to wear your shoes. But in the church, in the place of worship, you remove your shoes. But the Celestian, once you put on the holy garment called the sutana, you don't wear shoes with it because it is considered sacred to them. Now, this is not a doctrine of Jesus. There is something that happened. God told Moses, this is why the Aladuras don't wear shoes to holy place. God told Moses, and he told Eli and told Joshua as well. God told Moses that this mountain where you are is a holy place. Remove your sandal. And that is the reason why the Aladura always remove their sandal, their shoes, whatever they are wearing on their feet, on their foot when they go to the place of worship. So it is not a celestial thing. It is an Aladura doctrine. It came from the Aladura because Celestial Church came from Aladura. The Celestial Church was the part of the Aladura and the Cherubim, the Seraphim before becoming Aladura. Not member, but that was where Samuel Oshoffa was serving and worshiping, and before God told him to go and start his own mission when he was lost. Now, if you attend Celestial Church of Christ or Aladura Church and you don't know. But for Celestial Church of Christ, many of you, you don't know the rules and things that are forbidden that you shouldn't do. Number one, you must not take tobacco. You don't smoke. We have so many woli in Celestial now that are smoking. We have so many, that, not because God told them not to smoke, but this is a doctrine. If you want to be in Celestial, you must not smoke tobacco. You must not take alcohol. You must not be drinking Hennessy. You must not be drinking all those drinks that you're drinking for you to be a member of Celestial Church of Christ or the Aladura. Then you must not eat pork. Èmi máa ń jẹ pork o because I am not under bondage. I eat pork. I drink beer when I want to marry, and I don't take tobacco. I don't smoke. These are not biblical doctrine, but church doctrine. Now, you must remove your shoes for prayers and in places of worship. But when you are outside, you can wear your shoes. But the Celestial Church of Christ have a unique rule that when you put on sutana, you don't wear shoes. That is their church doctrine, not doctrine of God. It is not from God. It is not a commandment from God. That's what I want to say to you. But it is your church doctrine. And when you belong to that church, you need to follow the doctrine because you are part of the people that make the church to move forward. So if you know you are not going to abide by that doctrine of the church, then you need to get out of the church and go to places where you are free to do whatever you do. Women that are menstruating or women that recently give birth, they see them as unclean and they cannot attend church events, especially women that are doing menstruation. They cannot attend church event for 7 days in Celestial Church of Christ. After 7 days, they believe that they are sanctified. This is not a biblical doctrine. And this is really affecting a lot of people. This is the doctrine of the Aladura. And when the Aladura started, when it started, it was not a movement that started with a lot of education. They started it because of the movement of the Holy Spirit and the faith in God. Many of them were not well read. Wọn ò lọ school. Ọ̀ṣọ́fà, Bàbá Ọ̀ṣọ́fà ò kàwé. He couldn't stay. He started his carpentry work. After some time, he wanted to do some trade and all this kind of stuff before God told him to go and start ministry. The first miracle he did, he resurrected his nephew. Ó jí òkú dìde, ìyẹn Bàbá Ọ̀ṣọ́fà. You want to know about him? I'll tell you about him. The Aladura movement does not support polygamy, but Oshofa was a polygamist. That is the difference between the Celestial Church of Christ and the Cherubim and Seraphim, because the order of the Cherubim and Seraphim started before the Celestial Church of Christ. And the order of the sacred order or eternal order of the Cherubim and Seraphim as well. We're going to talk about it, but not now. I'll come into that. I'm still talking about the doctrine and the rules that is set out for Celestial people that is not from God, but a man-made rules. But some of these rules are rules they put in place just to checkmate All these people, Lord, just to check these people, just to make sure you are doing things in accordance, not because those people that made the rules are evil. They feel like if you are doing menstruation, you'll be seeing blood and all that. But in these days that we live, obìnrin máa ra pad. They buy pad that are very heavy. They use perfume. You can't even smell anything from them. So you don't even know if they are doing menstruation or they are not doing it. A pastor doing menstruation can even preach the word of God, and there's nothing wrong in that. God has not told us that when you are doing menstruation, you are unclean. But because of the Old Testament, when you are doing menstruation in those days, you don't come near the altar. So they are still following all those rules of those times, not after Jesus Christ has come. So that's why you see a lot of things are mingled together in Celestial Church of God and the Aladura, because their origin was not well aligned. That is why the foundation was very, very shaky. The foundation was very rough. I'm going to talk about Baba Orimolade, who was a layman until the time he passed away. At the time he was confined to bed for many years before God touched him miraculously. He never had any child. He never married until the time Orimolade passed away. That's why people still call him Baba Aladura up to today. Baba Aladura is not from Celestia. Baba Aladura is from the Cherubim and Seraphim Church. And that is the church that started, okay, before Celestia. Cherubim and Seraphim Church started before Celestia. And I will talk to you about the problem that Orimolade encountered before the people he trained, especially Captain Abiodun, who later wanted to start attacking him and thinking that they are of the same level. It's like ọmọ tó train kó máa gbógun tiẹ̀ pé ìwọ pẹ̀lú ẹlẹ́jọ́ ní ministry. That's why when you start a ministry now, don't start any ministry with anybody or with anybody tó máa lo train àbí nǹkan kan. Start it with yourself and state it properly wípé these are this, these are this. Orimolade was a very peaceful man, very humble man. He was a very poor man too. Poor in terms of money, but rich when it comes to spiritual things. So you want to know more about Orimolade? You people that are going to Cherubim and Seraphim Church, that you are not humble. You don't know anything about your leader, about your founder. Now, the Cherubim Seraphim Church are divided into three. And I'll come to that later. But we are still talking about the Aladura movement. The Aladura movement became, out of it came out Cherubim and Seraphim. Out of it came out CAC, Ayo Babalola. Out of Aladura came out the Winners Chapel that you see today. Tẹ́ máa sọ pé Winners, Winners. Out of Aladura came out Redeemed Christian Church of God that you are seeing today. Tí àwọn Redeemed máa ní wọn ò fẹ́ bá àwọn aláṣọ àwọn Aládùúrà relate because they believe now they know more than them. But these churches came from Aladura. Baba Akindayomi tó dá Redeem lẹ̀ was part of the Aladura movement before the church became Redeemed Christian Church of God today. Winners Temple had a Muslim background. The church came from Aladura. CAC came from Aladura. Aladura movement was a strong movement in Nigeria, a Pentecostal movement after the time of the Catholic and the Anglican missionaries that came to Nigeria to take us as slaves, To start abusing people and all that. And some of them, they help, like people that train Bishop Ajayi Crowther. When you're talking about the African church, you talk about the Anglican Church. Anglican Church and African Church. Wọ́n tún yàtọ̀, but they are linked. Methodist Church as well. Catholic Church. All the churches, they came all the way from Catholic Church. They became Anglican, they became Methodist, they become African. African Church was there. Now, I'm talking about the things you don't do as a Celestial Church member. Okay? Oluropo Adegbite, Redeemed Church, they will not say that, but we know their history. I will bring the history of Redeem up. I'll bring it up for you in a minute. Ẹ̀rù máa bà yín. You know? But I'm not talking about Redeem today. But just for you to know that Baba Akindayomi was the founder of Redeemed Christian Church of God. He was part of Aladura movement. So before the church became Redeemed, so the origin was from Aladura movement, my dear. Now, no idolatry is allowed in Celestial Church. O ò gbúdọ̀ bọ̀rìṣà nínú ìjọ Sẹ̀lẹ́, ìjọ mímọ́. We call it Celestial, heavenly people, ìjọ mímọ́, holy church. Anything fetish or fetish ceremony bí àwọn egúngún. There was one time in Lagos when Prophet Evangelist Orimolade wanted to minister, because Orimolade was an evangelist. He was a preacher who always do open crusade. He came from Ikare Akoko. He went to Irun. He dealt with all the witches in Irun, in Ikare, because in those times, the witches, they fly during the day in Irun, in Akoko side. Àjẹ́ pọ̀ ńbẹ̀ gan. Ìbọ̀rìṣà pọ̀ ńbẹ̀ gan. So he left, he came to Lagos because ọwọ́ agbára Ọlọ́run tó wà lára Orímọládé. There was one masquerade because that time it was a power tussle between the traditional people and the Christians. They said Orimolade will not preach in that place. Orimolade came. Orimolade was reciting Psalm 91 when the masquerade fell down and the masquerade died, and another person that was with him, some of the people that came, they died. So people were scared of Orimolade. How many of the Olushos in Cherubim, Cherubim and Seraphim today have those power? Because Orimolade did not destroy himself, did not spoil himself with a lot of afẹ́ayé. He was a man that was living in people's houses from one place to the other. He will live with J.K. Coker today. He will live with another one tomorrow. J.A. Coker. What's the name of that man? We're going to come into that in a minute. And there was a time he was living in the house of a Muslim. And that was why you see that àyà tó máa ń fà nínú kérúbù àti nínú àwọn ìjọ aládùúrà, wọ́n máa ń ka kéwú sí nínú díẹ̀díẹ̀. Wọ́n gbọ́ orin kan tó ní kéwú ni mo fi wọlé, kéwú ni mo fi wọlé ilé aláyọ̀. Ó ní ilé aláyọ̀, ilé ológo, kéwú ni mo fi wọlé, kéwú ni mo fi wọlé, kéwú ni mo fi wọlé ilé aláyọ̀, ilé ológo, kéwú ni mo fi wọlé. Kéwú ó wọnú àwọn ìjọ aládùúrà at a time because of the Muslims influence within the church. Now, I'm talking about the doctrine of Celestial Church of Christ. I'm talking about the rules and the forbidden thing that you shouldn't do if you belong to Celestial Church of Christ. O ò gbúdọ̀ máa lọlé babaláwo kó máa ṣe oògùn dúdú, kó máa gba àdó àbí kó máa forí balẹ̀ fún òrìṣà kankan. You must not do any fetish ceremony or cult. You must not join any cult like Ògbóni, Awo Ọ̀pá, Awo gbára yílẹ̀ ni, oríṣiríṣi awo. If you belong to Celestial Church of Christ, you must not belong to any cult. Most of the àwọn bàbá tó wà nínú Cele tán ti lọ join ẹgbẹ́ òkùnkùn, ẹgbẹ́ awo, ẹgbẹ́ ògbóni, ẹgbẹ́ kinní kan, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló yẹ kán ti excommunicate wọn kúrò nínú Celestial Church of Christ. Ẹ̀yin àgbààgbà Cele, ọ̀rọ̀ kàn yín. Ẹ̀yin tó jẹ́ pé ẹ̀yin ní àgbàyà, tó jẹ́ pé ẹ̀ ń sán bàǹtẹ́, ẹ̀ ń lo òǹdè, ẹ̀ ń bọ̀rìṣà mọ́ iṣẹ́ ìránṣẹ́ tẹ̀ ń ṣe, ẹ ò ní èrè níwájú Ọlọ́run nítorí òfin tí a fi lélẹ̀ fún yín, ẹ̀ tẹ̀lé. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ ti bà ìjọ Cele jẹ́. Ìpìlẹ̀ tí bàbá Ọ̀ṣọ́fà fi lélẹ̀ fún yín kọ́ leléyìí. You must not get yourself involved with any black magic or charms, any oògùn kankan. Only men who are anointed can access the altar in Celestial Church of Christ. In Cherubim and Seraphim is different. Everybody can be called to come and minister in Cherubim and Seraphim Church. So that is the difference between Cherubim and Celestial. Celestial Church of Christ, they walk barefooted. Okay? So this is the doctrine, some of the doctrine they have acquired. They believe that God told Moses to remove his sandal. But after that time, Moses was not walking on the street barefooted. He still put on his sandal only in the place of worship. So this is not the doctrine from God. This is the rule of Oshoffa and the church. Okay? To go barefooted without shoes or sandals. So this is not the doctrine of Jesus. This is the doctrine of man. So if you are following that doctrine, you are only following the doctrine of the church. I'm just telling you now, that is not going to take you to heaven. That will not make your prayers to be answered. These are man-made doctrine, not the doctrine of Jesus Christ of Nazareth. Jésù kọ́ ló ní pé káwọn èèyàn kan má máa wọ bàtà nínú church. During the time of Jesus, there's nowhere we heard it that Jesus Christ removed his sandal when he wanted to go into the temple. So we don't practice that anymore. But the Celestial, and it came, they are practicing it because it came from the Aladura. So they are following the Aladura doctrine. And Aladura doctrine was not the doctrine of God. So the Celestial doctrine was a man's made doctrine, not God's doctrine. It is not Jesus' doctrine. So all those doctrine is not because if you follow it, God is not going to answer your prayer. It's the doctrine of the church. All churches have their own doctrine too. So if you belong to Celestial, if you do it or if you don't do it, there are some things you do, there are some you don't do. Wearing of sandals is not a must for you when you wear sutana. But because they believe the sutana you're putting on is a holy garment, so you must not put on a shoe anywhere you are walking to when you are putting on the sutana. But we don't do that in other churches. We wear anything we have to the house of God because God does not live in a house built with hand and mud. God lives in our heart. KK, I learned that Oshoffa had big feet. No, it's a lie. It's not because of Oshoffa has big feet. He was unable to get his shoe size. That's why. No, that is not true. It's possible his leg is big. I don't know, but the doctrine came from Aladura. So maybe he made that as a rule, to help him that he doesn't go everywhere with shoe. But people are doing it today because Oshoffa was doing it. So this is because of Oshoffa, not because of God or because of any doctrine. Okay? Are you getting what I'm saying? So now, Those are the practices that should not be encouraged or be allowed in the Celestial Church of Christ. Now I'm going to talk to you about the problems that Celestial Church has faced. Okay? I'll talk to you about the problems that the Celestial Church has faced, because the Celestial Church has faced a lot of problems, and we are going to talk about it in a minute. You know? The after the death of Oshoffa, okay, after the death of Samuel Oshoffa, there was a man who took over. All right, his name is Alexander Abiodun Adebayo Bada. Okay, Alexander Abiodun Adebayo Bada. He was a great leader, and he was the second pastor to Samuel Beleu Joseph Oshoffa, who died in 1985. Okay, so Alexander was the leader of Celestial Church of Christ worldwide up to the time he passed away in 2000. 8th of September 2000 was when Alexander Abiodun died. He was the second pastor. He was second in command to Oshoffa himself. He worked in the breweries, in Nigeria breweries, from 1949. In 1950, he was promoted to the post of a stock control supervisor. So many of you prophets and pastors in Celestial, tẹ́ ẹ̀ níṣẹ́ lọ́wọ́ tó jẹ́ pé owó lẹ̀ ń gbà lọ́wọ́ àwọn ọmọ ọ̀jọ́. You are collecting money fún àwọn tẹ́ ẹ̀ ń ṣe àdúrà fún. Ìyẹn kọ́ la fi lé yín lọ́wọ́. Ẹ̀yin kérúbù àséráfù, ẹ̀yin wòlíì iná tẹ́ ń gba owó lọ́wọ́ àwọn ọmọ ọjọ́. Bàbá Orímọládé tó dá ìjọ C&S sílẹ̀ kó tó di wípé àwọn kan wọ́n ya kúrò. A máa sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n ya tó fẹ́ dojú ti Orímọládé. Òun la ṣe ń pe bàbá Orímọládé ní bàbá aládùúrà. Ó ní a ṣe ń kọrin yẹn pé ìpìlẹ̀ tí Jésù fi lélẹ̀ léyìí tí bàbá aládùúrà ń tọ́. Kíra Séráfù ni ló ti ṣẹlẹ̀. Bàbá aládùúrà òun là ń pè ní bàbá Orímọládé. Kẹ̀dà máa ṣe rò pé ó yẹ kúrò ní ibẹ̀, mo dúró ó lé Kristi àpáta. Kérúbù ẹ̀yọ̀, Séráfù ẹ̀yọ̀, àfipìnlẹ̀ lélẹ̀ lórí òtítọ́, àfipìnlẹ̀ lélẹ̀ lórí òdodo. Orí òdodo ni bàbá Orímọládé fi òtítọ́ lé. Nígbà tí àwọn èèyàn gbógun dìde sí, ó pínyà peacefully, kò bá wọn ja ìjà jàgídíjàgan. He was a peacemaker. Ọ̀rọ̀ máa kan Bukola Jesse torí bàbá ẹ̀ wà lára àwọn tó lead just one faction péré of Celestial Church of Christ nígbà tí wọ́n gbé bàbá ẹ̀. Bàbá ẹ̀ Bukola Jesse, your father died on the 7th of October. 7th of October 2003 ni bàbá ẹ̀ kú. Bukola Jesse. Bàbá ẹ̀ kọ́ ló dẹ̀ head gbogbo Celestial Church of Christ, ṣùgbọ́n bàbá ẹ̀ ó wà lára àwọn tí wọ́n fẹ́ máa jẹ Ọlọ́run lẹ́sẹ̀ àtàwọn tí wọ́n kóra wọn jọ tí wọ́n fẹ́ gbà fún Ọlọ́run wípé ẹni yìí nìkan fi ṣe adarí wa nínú ìjọ Sẹ̀lẹ̀. I'm going to come to it in a minute. Philip Onsu Ajose was the man Who succeeded Baba Adebayo Bada. And Ajose came into office from the 2nd of October in the year 2000. Baba Bada kú ní 8th of September year 2000. Mo sì wà ní Nàìjíríà ń gbà yẹn, mi tí dé London. Apostle Robo, welcome on board, sir. Thank you, my brother. Ẹ ṣé o. It's good to see you. Àti gbogbo yín Màtá, Jemọ́, Bọ́lá Títú, Àjọkẹ́, Olúwa lóní Glory, Pópó Ọláfọlákẹ́ Ìdòwú, Tómi Tólú, how are you? Welcome on board, Apostle. Ẹ bá mi ṣó sàn lọ fún Apostle mi o. Apostle Robo, tí n bá parọ́, ẹ jọ̀ọ́ sà, ẹ já mi nìkan tí mò ń sọ ń bí. Apostle nìyí nínú ìjọ Kérúbù àti Séráfù. Èmi, you see me, èmi kàwé, mo ka ọgbọ́n. I'm a brainstormer. Mi kàn ṣe èèyàn kan tó ń pariwo. But let us go to, wọ́n ní, what is the cause of the matter? Kí ni end ẹ̀? Kí ni ìbẹ̀rẹ̀? Kí ni òpin? The man Àjọṣe, òun ló gba ipò lọ́wọ́ Bàbá Bàdà. Bàbá yìí rule láti 1985 títí di 2000. Ẹ̀ka oyè ọdún tí Bàbá Bàdà fi wà ní orí oyè tó ń lead ìjọ Sẹ̀lẹ́. Gbogbo ìgbà tí Bàdà wà ń bẹ̀, kò sí ìjà, kò sí nǹkan kan. Àwọn èèyàn wọn gbọ́ràn sí Bàdà lẹ́nu. Àwọn ìjà máa ń wáyé náà, wọ́n ń settle ẹ̀. Ìgbà tí Àjọṣe ó gorí oyè ní 2nd of October 2000, and on the 24th of December 2000 yẹn, wọ́n declare formally as the worldwide head of the Celestial Church of Christ. Ṣùgbọ́n ọmọ bàbá Ọ̀ṣọ́fà wà láyé nígbà tí à ń sọ yìí. Àwọn èèyàn ò rò ó wípé ó yẹ ká fi ọmọ bàbá yìí, ká fi ọmọ ẹ̀ sí ipò olórí nínú ìjọ, ẹni tí bàbá ẹ̀ dá ìyẹn, the first son of Ọ̀ṣọ́fà, Emmanuel Ọ̀ṣọ́fà. He was a clergyman too. He was in France at that time. All right? He was in France. Now, Àjọṣe tó gorí oyè ní 2000, tó ń declare on the 24th of December 2000, he died on the 2nd of March 2001. From 2000, December 2000 to the 2nd of March 2001, kò lò ju oṣù 3 àtàbọ̀. October, November, December, January, February, March, oṣù 4. Masi Alára àwòye. Àjọṣe spent only 4 months lórí leadership Celestial. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní kú. Àwọn kan ní wọ́n fi oògùn para wọn ni. Let me tell you, ìpè Ọlọ́run àti iṣẹ́ Ọlọ́run kò ń ṣe nǹkan tí a kàn ń fi ojúṣàájú ṣe àbí tí a ní follow nǹkan tí Ọlọ́run fẹ́ ká ṣe. Ńgbà tó tí ìyẹn kú, between 2000 and 2002 to 2003, wọ́n wá wò pé taná máa fi sí ipò olórí. Bàbá Ọ̀ṣọ́fà ti kú, Alexander Bàbá Bàdà ti kú, Philip Onsu Àjọsẹ̀ tó fi síbẹ̀ kò lò ju oṣù 4 tó fi filé ayé sílẹ̀ tó fi kú. Wọ́n wá fi Emmanuel Ọ̀ṣọ́fà, wọ́n fi jẹ olórí, ìyẹn ọmọ bàbá Ọ̀ṣọ́fà gọ́gọ́gọ́. Wọ́n wá fi ṣe olórí on December 2002. From 2001 yẹn tí bàbá Àjọṣe kú, kò sí olórí ní Sẹ̀lẹ́. Àwọn ìgbìmọ̀ Sẹ̀lẹ́ ní gbogbo àgbáyé, àwọn náà fi ọmọ bàbá Ọ̀ṣọ́fà gọ́gọ́gọ́, wọ́n wá fi ṣe olórí ní 25th of December 2002. Ìyẹn tó ń lead church yẹn ń sìn, ìyẹn ibi tí wọ́n sin bàbá sí ní Ìmẹ̀kọ, ìyẹn bàbá Ọ̀ṣọ́fà yẹn. Now, Giba Jesse was a very hardworking clergyman in Celestia as well. There's some atrocities that people said he committed when he was in Celestia. Tó bá jẹ́ pé ẹni tó lójútì ní Giba Jesse ní, Ọlọ́run kò fọ̀run kẹ́. Ipe èèyàn wà ní ipò kan kò túmọ̀ sí pé ó máa jẹ́ olórí gbogbo Sẹ̀lẹ́ pátápátá. Wọ́n fi Giba Jesse, wọ́n fi ṣe olórí Sẹ̀lẹ́. Àwọn kan wọ́n kóra wọn jọ tí àwọn tí faction tí wọ́n yẹ. They are small faction in Celestia. The bigger faction of Celestia gọ́gọ́gọ́ ní Emmanuel Ọ̀ṣọ́fà náà fi ṣe olórí on the 25th of December náà dẹ̀ fi síbẹ̀. On the 30th of December, àwọn èèyàn burúkú wọ́n gbé tiwọn dìde. Wọ́n ní wọ́n fi Giba Jesse, wọ́n fi ṣe olórí gbogbo Sẹ̀lẹ́, pé àwọn náà supersede àwọn tó fi Ọ̀ṣọ́fà síbẹ̀. Ẹ jọ̀ọ́, kí ló yẹ kó fa ìjà? Bàbá Ọ̀ṣọ́fà ló dá ìjọ Sẹ̀lẹ́ sílẹ̀. Are you getting me? Ọmọ Ọ̀ṣọ́fà náà wá fi ṣe olórí. Ǹjẹ́ kò yẹ kí inú Giba Jesse náà kó dùn, kó tiẹ̀ ṣe? Ọ̀rọ̀ yẹn wá di yánpọnyánrin, ìjà wá ń bẹ́lẹ̀ káàkiri ní Sẹ̀lẹ́. Kò pẹ́ kò jìnnà tí Giba Jesse náà tó náà ta téru nípa, òun náà kú bíi Àjọṣe tí ó tó wà lórí ibẹ̀ just for 4 months. Giba Jesse náà, òun náà jẹ́ Ọlọ́run nípè ní 7th of October 2003 ní Giba Jesse kú. He ruled less than a year lórí ipò tí wọ́n fi sí. And Emmanuel Ọ̀ṣọ́fà ti wà lórí oyè nígbà yẹn náà. Ẹni tó fi ṣe olórí ní on the 25th of December àti ẹni tí wọ́n tún wá fi ṣe olórí ní ìjọ faction míì tó jẹ́ Sẹ̀lẹ́, kò ń ṣe ti Ìmẹ̀kọ tó jẹ́ the worldwide headquarter. Worldwide headquarter Sẹ̀lẹ́ ló lágbára jù káàkiri gbogbo àgbáyé. Ibẹ̀ ni ó dàbí Jerusalem Sẹ̀lẹ́ ní Ìmẹ̀kọ yẹn, níbi tí wọ́n ń lọ, ibẹ̀ ló dàbí Jerusalem, ibẹ̀ náà sin bàbá Ọ̀ṣọ́fà sí. So that is the authority of Celestial Church of Christ. Ìjọ Sẹ̀lẹ́ ò ní structure lénìí nítorí wípé àwọn pásítọ̀ Sẹ̀lẹ́ wọ̀nyẹn àtàwọn pásítọ̀, àwọn wòlíì tó wà nínú àwọn aláṣọ àdúrà, wọn kì í sanwó fún wọn. Bóyá tí wọ́n á sanwó fún wọn ń sìn, mi ò mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn, iṣẹ́ wòlíì òun náà ṣe ń fi iṣẹ́ wòlíì tán fi ń jalè kiri, tán ní kó lọ kán lọ mówó wá. Ìmọ̀ bóyá wọ́n ti sanwó fún wọn sìn, wọ́n sanwó fún wọn. Òun náà ṣe ń ṣáàjì àwọn tán bá ń ríran sí, tán ń gba owó biribiri, owó burúkú lọ́wọ́ wọn. Ìyẹn mo sọ pé Sẹ̀lẹ́ ò ní structure tó strong. Àtijọ́ aládùúà láti ilẹ̀, wọ́n kàn wò pé ká ṣètò Ọlọ́run kó dẹ̀ rọra rí bẹ́ẹ̀ yẹn. Dẹ̀ kò sí pé bóyá ok, a kó àwọn ìgbìmọ̀ kan jọ, ìgbà tó yá náà ṣẹ̀ṣẹ̀ kó àwọn ìgbìmọ̀ yẹn Tó ṣẹ̀ ní pé òkè ibi ni headquarter wa. But Gilbert Jesse, ó yẹ kó declare pé òkè ọmọ bàbá Ọ̀ṣọ́fà òun ló lórí gbogbo wa o. Ó dàbí ìgbà tí àwọn èèyàn ń hail Nebuchadnezzar ni wípé à Nebuchadnezzar o, ohùn ẹ̀ dàbí ohùn Ọlọ́run. Bọ̀wọ̀ fún ẹni tí ọ̀wọ̀ tọ́ sí. Ọlọ́run kì í ṣe ọba ìkà. Kò sí ẹni tó tún fẹ́ dìde nínú Sẹ̀lẹ́ tó fẹ́ dàbí Emmanuel Ọ̀ṣọ́fà tí a fi sí ipò yẹn ní ìjọ Sẹ̀lẹ́ tó tóbi jù, tó jẹ́ ti headquarter káàkiri gbogbo àgbáyé pátápátá. Wọ́n ní Tibetan kinní kan, àwọn Genesis, àwọn kinní kan, àwọn yẹn kàn wọ́n kàn ń ṣe ministry tiwọn lẹ́gbẹ̀gbẹ́ ni. Àwọn yẹn wọ́n yapa, wọ́n ṣe tiwọn lẹ́gbẹ̀gbẹ́. Ẹni tó jẹ́ olórí ní ìjọ Sẹ̀lẹ́ from the headquarter, òun ni Emmanuel Ọ̀ṣọ́fà. That is the spiritual head of Celestial Church of Christ worldwide, káàkiri gbogbo àgbáyé pátápátá. Gilbert Jesse ó wà ní ipò yẹn less than one year tó fi filé ayé sílẹ̀ tó jẹ́ Ọlọ́run nípè. 30th of December 2002 ló wọ orí oyè, ó dẹ̀ kú ní 7th of October 2003. Emmanuel mo bí yìí ná Ọ̀ṣọ́fà, mo ti bí eléyìí ná, ẹ̀yin tẹ́ ẹ̀ fẹ́ kí n rí ọmọkùnrin bí, mo dúpẹ́, mo ti bí ọmọkùnrin. Òun ni orúkọ Emmanuel Ọ̀ṣọ́fà, first son of Samuel Bilewu Ọ̀ṣọ́fà. Ó sì wà ní orí oyè títí di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Tó ń gbà tí Gilbert Jesse kú, wọ́n fi ẹlòmíì rọ́pò Gilbert Jesse. Wọ́n pe orúkọ ẹnìyẹn ní Paul Suru Máforíkàn. Máforíkàn òun náà wà lára àwọn tó ń lọ káàkiri ńsìn tó ń gbógun ti Emmanuel Ọ̀ṣọ́fà wípé bàbá Ọ̀ṣọ́fà prophesy nígbà tó wà láyé pé òun máa jẹ olórí Sẹ̀lẹ́, ṣùgbọ́n wọ́n ti fi ẹ́ ṣe olórí àwọn ìjọ kan tí àwọn sọ pé àwọn fẹ́ olórí tiwọn yàtọ̀ sí ti àwọn tó jẹ́ ti Sẹ̀lẹ́ àpapọ̀ káàkiri àgbáyé pátápátá. So ìjọ Sẹ̀lẹ́ wá pín sí yẹ́lẹyẹ̀lẹ, ó pín sí ọ̀nà bíi márùn-ún nínú ìjọ Sẹ̀lẹ́. Àwọn faction ti Gilbert Jesse, tàwọn bàbá Bukola Jesse, àwọn yẹn náà ni wọ́n yan Máforíkàn sí ipò bàbá wọn Gilbert Jesse tó ta téru nípa lẹ́yìn oṣù mélòó kan tó ti wà ní ipò yẹn, nítorí pé àwọn yìí wọ́n ń kùnà sí ìlànà Ọlọ́run. Màá sọ fún yín, àwọn tó dìde ogun sí Mósè, Kórà, Dátánì àti Àbúrámù, ilẹ̀ lanu ó gbé wọn mì ni. Ẹnikẹ́ni tó bá dìde ogun sí ẹni tí Ọlọ́run fi iṣẹ́ rán àbí ẹni tó gbé iṣẹ́ lé lọ́wọ́, ó ní kankan tá a pè ní special assignment, ó léwu púpọ̀. Ẹ jẹ́ ká máa ṣọ́ra. The same thing tó ṣẹlẹ̀ nínú Sẹ̀lẹ́ yẹn, ṣẹ̀mẹ́ pé lórí Philip Àjọṣe ni ìjọ Sẹ̀lẹ́ ti bẹ̀rẹ̀ sí ní dàrú lẹ́yìn ìgbà tó kú, tó yẹ kí wọ́n fi tán ti fi Emmanuel Ọ̀ṣọ́fà ṣe olórí, tó yẹ kí Emmanuel Ọ̀ṣọ́fà kó dúró bí olórí. Sẹ̀lẹ́ ti ń gbòòrò sí i nígbà tí à ń sọ yìí. Nígbà tó Ọ̀ṣọ́fà wà láyé, ìgbà tí bàbá Bàdà wà láyé, bàbá Bàdà ló ń lead gbogbo Celestial káàkiri gbogbo àgbáyé pátápátá. Àwọn leader tó kù, wọ́n kàn ń lead ní nínú ìjọ wọn. Ìgbà tí Philip Onsu Àjọṣe tó kú, Ìgbà yẹn làwọn kan gbéra wọn dìde tán ní àwọn ní, mo ti gbàgbé orúkọ tán pera wọn, Unification of kinní kan of Celestial àbí kinní kan. You know? Are you getting what I'm saying? Ẹnìkan ní Máforíkàn was planning to return the position before he died. Ẹ jẹ́ ká máa ṣọ́ra nípa calling. Ẹ̀gún Ọlọ́run kó má wá sí wa lórí. Òun lẹ ṣe rí wípé lénìí àwọn tí mo rí bá wí ni àwọn àgbààgbà Sẹ̀lẹ́. You know? Àwọn àgbààgbà Sẹ̀lẹ́ tí wọ́n ń wo àwọn ọmọ Sẹ̀lẹ́ tí wọ́n ń wo ìwà tí ò dáa, tí wọ́n dẹ̀ lè bá wọn sọ̀rọ̀. Àbí kò yé yín? Tẹ́ ẹ̀ bá lè bá wọn sọ̀rọ̀, a jẹ́ pé ó jẹ́ nǹkan ìbànújẹ́. Kò ń ṣe nǹkan tá à ń celebrate, nǹkan ìbànújẹ́ ni. You know? Ẹnìkan ló sọ ọ́ yẹ, I don't know about that. Gbogbo ẹ̀kọ́ la mọ̀. Wọ́n ní ó ń plan láti return ẹ̀ kó tó di pé ó kú. Are you getting it? Ẹ̀yin tẹ́ fẹ́ máa bá Ọlọ́run du ipò. Nígbà táwọn èèyàn yẹn ń kú, tó ń kú, tó ń kú, tó ń kú, nítorí pé ìkọ́ tọ́lọ́run bá ti ṣe, ó ti ṣe. Up to today, Emmanuel Ọ̀ṣọ́fà òun ló ṣì ń lead Sẹ̀lẹ́. Are you get what I'm saying? So ẹ jẹ́ ká máa ṣọ́ra, ẹ̀yin wòlíì tẹ́ ń bá àwọn ọmọ ọjọ́ sùn, ẹ̀ ń gba ẹ̀gún sórí yín, ẹ̀gún ayérayé òun lẹ̀ ń gbà sórí yín. Òun mo sọ fún yín pé ìjọ Sẹ̀lẹ́, foundation ìjọ Sẹ̀lẹ́ yẹn ó kù díẹ̀, torí gbà tí bàbá Ọ̀ṣọ́fà tó bẹ̀rẹ̀ ìjọ, tí ìjọ bẹ̀rẹ̀ sí ní gbòòrò sí ni bàbá tún fẹ́ àwọn ìyàwó sí. In total, he had 14 wives. Kó tó di pé Ọ̀ṣọ́fà bẹ̀rẹ̀ ministry, we were told he married three women tó wà nínú ilé ẹ̀ kó tó di pé ó bẹ̀rẹ̀ ìjọ aládùúrà rárá. Ṣùgbọ́n ìpìlẹ̀ wo ni Jésù fi lélẹ̀? Jésù ní ọkùnrin kan kó ní ìyàwó kan, bọ̀tì ẹni tó ti fẹ́ ìyàwó kó tó gba iṣẹ́ ìránṣẹ́ ó yàtọ̀ sí ẹni tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ ìyàwó lẹ́yìn ìgbà tó gba iṣẹ́ ìránṣẹ́ tán. Ṣàfẹ́ sọ pé Ọlọ́run ò lo Ọ̀ṣọ́fà ni? Ẹ̀yin kan wà nígboro lénìí tẹ́ máa máa condemn àwọn tó wà polygamous. Ọ̀pọ̀lọpọ̀ yín, ìjọ aláṣọ funfun lẹ̀ ń lọ. Bóyá àwọn tó wà nínú ìjọ Kérúbù wọ́n lè bá wa sọ̀rọ̀, torí bàbá Orímọládé kò fẹ́yàwó títí tó fi kú. He was an ascetic man, ẹni tó devote gbogbo ilé ayé ẹ̀ láti sin Ọlọ́run. Ó devote gbogbo ilé ayé ẹ̀ fún ẹ̀mí mímọ́. Ó devote gbogbo ilé ayé ẹ̀ láti máa ran àwọn èèyàn lọ́wọ́. Ó devote gbogbo ilé ayé ẹ̀ láti máa make peace. When I'm doing research about Orimolade, I look into the life of Apostle Urobo and I saw how this man always make peace within people. And this man goes to the Cherubim and Seraphim Church. You can see the spirit of Orimolade is revolving around the people tí wọ́n gba ìpè yẹ, ìpè Orímọládé ní tòótọ́. Kò ń ṣe ìpè àwọn tí wọ́n tún ya kúrò lọ́dọ̀ Orímọládé, torí Orímọládé náà Òun náà encounter a lot of things. Ẹ wá rí ìjọ Sẹ̀lẹ́ lẹ́ni, ọ̀pọ̀lọpọ̀ ló lọ ń dá Sẹ̀lẹ́ sílẹ̀ káàkiri ní London, lamẹ́ríkà, ní Nàìjíríà. Wọ́n á kàn déédéé lọ sí ibì kan, agboolé kan, wọ́n á láwọn náà ti di wòlíì Sẹ̀lẹ́. Wọ́n á máa tan kándù, wọ́n á máa ṣoríṣiríṣi, wọ́n á bẹ̀rẹ̀ sí ṣe kátikàti. Àwọn náà máa wọ aṣọ funfun. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ nǹkan tó wà forbidden nínú ìjọ mímọ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló mọtí, tó mu sìgá. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń jẹ pork tí wọ́n follow doctrine. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà mọ nǹkan tó yẹ kí wọ́n máa ṣe. Nítorí pé bàbá Ọ̀ṣọ́fà kò kàwé lóòótọ́, ṣùgbọ́n bẹ̀rẹ̀ sí ka ọ̀rọ̀ Ọlọ́run. Àmọ́ nítorí pé àìkàwé wọn kò jẹ́ kí wọ́n lè fi àwọn ìpìlẹ̀ kan lélẹ̀ tó dàbí ti all these new churches bíi Redeem, Winners, nǹkan kan mẹ́ pé àwọn yẹn wá kàwé, wọ́n wá tú àwọn ìjọ yẹn ṣe ní ọ̀nà tó tún yàtọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n mọ̀ wípé kò yẹ kí wọ́n ṣe àwọn nǹkan kan, ṣùgbọ́n wọ́n bẹ̀bẹ̀ fún oore ọ̀fẹ́ Ọlọ́run. Kò yẹ kí bàbá Ọ̀ṣọ́fà kó kó ìyàwó jọ lẹ́yìn ìgbà tó ti níyàwó mẹ́ta. Ṣá máa sọ pé ìyàwó mẹ́ta yẹn ò tó fún bàbá láti ṣe ministry ni, títí tí bàbá fi ní ìyàwó up to 14 wives, 14 women tí wọ́n wà involved. Ẹ jọ̀ọ́, ta ló máa gbọ́ yẹn lénìí? Ǹjẹ́ ẹni tó bá jẹ́ wòlíì nínú ìjọ Sẹ̀lẹ́ tó náà bá wá kó 14 wives jọ, ǹjẹ́ a lẹ́tọ̀ọ́ láti lọ máa bá wọn wí wípé kí ló dé? Ṣé àní sọ pé olórí wọn ni wọ́n ń tẹ̀lé? Oyè tó kanra Ìwó ó máa kanra Ẹdẹ, nítorí wípé ibo ni olórí wa ti bẹ̀rẹ̀? Látòkè ló ti wọ́ wá. Nǹkan tí mo fẹ́ bá yín sọ nìyẹn. Ó dàbí àwọn Muslim ni. Muhammed níyàwó bíi 12, bíi 13. Ó ní káwọn Muslim kan máa níyàwó mẹ́rin péré. Ẹni tó bá lọ níyàwó 13 náà ń bẹ̀, ṣàfẹ́ blame ẹni ṣe bó fẹ́ jọ bàbá ni. Wọ́n ní ọmọ ò lè jọ bàbá, ká mọ̀ bínú ọmọ. Ọmọ ò lè jọ bàbá, ká mọ̀ bínú ọmọ. Àbí Yorùbá, àwa Yorùbá onírìkíṣí ni wá, àwa náà la kọrin yẹn. Ọmọ ò lè jọ bàbá, ká mọ̀ bínú ọmọ. Kọ́láwọlé ò tí rẹ̀ mọ̀ pọ̀, ọmọ ò lè jọ bàbá, ká mọ̀ bínú ọmọ o. Bọ́tí àwọn bàbá yìí ti ṣiṣẹ́ ìránṣẹ́ o. Nǹkan tí wọ́n wá fi lélẹ̀, àwa tá a wá ń tẹ̀lé wọn, ẹ jẹ́ ká wá tú iṣẹ́ ọwọ́ wa ṣe. Kò wá yẹ ká wá tẹ̀lé ọ̀nà tí àwọn tẹ̀lé. Bàbá Adébóyè lè ní ó láwọn ọ̀nà tó ń tẹ̀lé. Ẹ̀yin tẹ́ bá lọ Redeem, tẹ́ bá tẹ̀lé, Ọlọ́run ò lè gbà yín sọ́dọ̀. Ó lọ́rọ̀ tí bàbá Adébóyè sọ tó ní pé àwọn tó bá san tithe wọn lè déjọba Ọlọ́run. Mo sọ fún pé bàbá, irọ́ ńlá, irọ́ kàbìtì ni. Ibi tí òye tí wọ́n dé nìyẹn. Iṣẹ́ ìránṣẹ́ táwọn gbà nígbà tán gbà á, bọ́n ṣe fi kọ́ wọn náà ṣe ń ṣe é. Àwa táwa ń bọ̀ lẹ́yìn, kí ni Ọlọ́run fi lé wa lọ́wọ́ tó ní pé ká máa ṣe? Many years to come, ẹ tún máa rí àwọn new new ministry àwa tá a ṣe ń dìde ń sìn, tá a máa tún ti gbòòrò sí. Ìjọ Sẹ̀lẹ́, ẹ̀yin àgbààgbà, ẹ má jẹ́ kó bàjẹ́. Orin yẹn ní kò lè bàjẹ́ o, kò lè bàjẹ́ o, iṣẹ́ Olúwa kò lè bàjẹ́ o, ohun Olúwa bá sọ kò lè bàjẹ́ o. Irú Genesis ó gbúdọ̀ wà ní abẹ́ ìtẹríba Emmanuel Ọ̀ṣọ́fà. Kò ṣe é pé kó dá ṣọ́ọ̀ṣì tiẹ̀, àfi tí ò bá fẹ́ pè é ní mọ́ Sẹ̀lẹ́. Bọ̀ tó bá fẹ́ fi Sẹ̀lẹ́ pe ṣọ́ọ̀ṣì tiẹ̀, ó gbúdọ̀ wà ní abẹ́ ìtẹríba olùdarí láti headquarter ìjọ Celestial, ìyẹn Emmanuel Ọ̀ṣọ́fà. And I know he's a very humble man. So ẹ jẹ́ ká ṣe nǹkan tó tọ́ lọ́dọ̀ Ọlọ́run. Màá sọ̀rọ̀ briefly lórí bàbá Orímọládé, Moses Orímọládé. Moses Orímọládé. Túnà làṣẹ lórúkọ Bàbá tó bí Orímọládé. Orímọládé was in the African Church and in the Holy Trinity Church, ìjọ Anglican Church. Ó ń ṣe ministration bẹ́ẹ̀ kó tó di pé wọ́n dá ìjọ Kérúbù àti Séráfù sílẹ̀. The Sacred Order of the Cherubim, the Eternal Sacred Order of the Cherubim and Seraphim Church was established in 1925. Baba Moses Orimolade was born in 1879, but 1879 yẹn kò sí census ní Ìkàrẹ́ ńgbà yẹn. It was a prediction wípé 1879 ni wọ́n bí wọn. Àmọ́ ọjọ́ yẹn, àmọ́ ọdún yẹn gangan, maybe around 79 or 1880 or 1878, within that range ni wọ́n bí Moses Orímọládé ní ìlú Ìkàrẹ́ Àkókó ní Nàìjíríà. Orímọládé died in 19th of October 1933 ní ìlú Èkó. But I will talk briefly about Baba Orímọládé. Baba Orímọládé, ìjọ Kérúbù àti Séráfù, bàbá yẹn ló ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ jù. Òun ni ó jẹ́ ẹnìkan tí a lè wo àwòkọ́ṣe wọn gẹ́gẹ́ bí ẹni tó fi ara ẹ̀ sìn, tó fi ara ẹ̀ jìn títí títí tó fi jẹ́ Ọlọ́run nípè. There is a man called J.K. Coker. He has a farm in Lagos then. This man was a former church warden in Breadfruit Church of Anglican Communion. He became a leader of the African Church. C&S nínú ìjọ Kérúbù àti Séráfù tí a mọ̀ lénìí. Kí a tó bí Orímọládé, Ifá ni o, Ifá Olókun asọ̀rọ̀dayọ̀, because the family of Orimolade was a royal family, the family of his mother was another royal family. I will tell you the reason why in the Cherubim Church they always cover their head is because of Orimolade. Because Orimolade had locks like me. Ó ní irun bíi tèmi báyìí. Irun dàda. And irun dàda yẹn, Ifá ti gbé jáde pé irun ẹ̀ máa rí bẹ́ẹ̀ yẹn kó tó di pé wọ́n bí. Are you getting me? You know? Aladura movement started in around 1906. It started in Ijebu Ode in 1918. The Aladura Church, they don't believe in polygamy. So Celestial Church of Christ started polygamy because of Oshofa. It is not an Aladura movement culture. They don't believe in witchcraft. Àwọn ló dẹ̀ di ìjọ Winners CAC lénìí, lára wọn náà ni Redeem àti gbogbo àwọn ìjọ yìí tó dìde. Àbí kò yé yín? Now, Orímọládé, when he was in the womb, lẹ́yìn ìgbà tí Ifá ti sọ fún àwọn òbí ẹ̀ wípé ọmọ tí a máa bí yìí o, àkàndá ọmọ ló máa jẹ́, ọmọ yẹn ó máa wá láti wá wàásù ìhìnrere Ọlọ́run, ó máa wá ẹni tó máa gba àwọn èèyàn là.
Kúrò nínú ìgbèkùn tí wọ́n wà. Ìgbà yẹn, àwọn àjẹ́ ń fi ojú àwọn èèyàn rí ní ìlú Ìkàrẹ́, Ìrùn àti agbègbè bẹ́ẹ̀ yẹn. Ìgbà ọjọ́ kan wà tí ìyá ẹ̀ lọ, ó lọ sí oko igi, ó fẹ́ lọ di igi. Nígbà tó di igi yẹn, ó wá wò pé òun gbúdọ̀ kó igi yẹn papọ̀, kò wá mọ̀ bó ṣe fẹ́ gbé igi yẹn. Ó wá ń gbọ́ ohùn kan tó ń sọ̀rọ̀ sí i. Nígbà tó wá wò pé òun gbọ́ ohùn bọ̀, kò rẹ́nì kankan. Ohùn yẹn tún sọ̀rọ̀ pé èmi ló ń bá ẹ sọ̀rọ̀, èmi ọmọ tó wà nínú ẹ̀. So láti inú oyún, gẹ́gẹ́ bí a ṣe mọ̀, ẹ̀yin tẹ́ bá wà ní ìjọ Kérúbù àti Séráfù ní bàbá Orímọládé ti ń sọ̀rọ̀. Nígbà tí a bí bàbá Orímọládé gẹ́gẹ́ bí ìtàn tí a kà. Nígbà tó sì wà nínú ẹ̀jẹ̀, ẹ mọ̀ ọmọ kékeré tí wọ́n ṣẹ̀ bí, ẹ̀ẹ̀mejì náà ló dìde tó fẹ́ rìn, but wọ́n ní bàbá ẹ̀ fi ọwọ́ agbára ó fi tẹ̀ mọ́lẹ̀ pé ó wá bẹ̀rẹ̀ sí ní ka, ó bẹ̀rẹ̀ sí ní pọ̀fọ̀, ó pọ̀fọ̀, ó pọ̀fọ̀, ó pọ̀fọ̀ sí lórí. Ẹ mọ̀ àwọn alágbára àgbà yẹn, ọfọ̀ ni wọ́n mọ̀, àwọn Ògún, Ọya, Ọbàtálá, nǹkan kan wọ̀nyẹn, kan tó ń worship nìyẹn gbogbo ìgbà yẹn. The father began to do the incantations so that the child will not stand up. He was a mysterious child, even at birth. The parents, they were scared, but he was supposed to be treated as a Nazarite. Nazarites, they are the tribe that don't cut their locks. They leave the lock of their hair, like my own lock. Bí irun tó wà lórí mi, they allow their locks to grow. That's the tribe of tí Ifá sọ pé Orímọládé máa jẹ́ pé ó máa ní irun, wọn ò dẹ̀ gbúdọ̀ gé irun yẹn. Are you getting me? Okay? So nígbà tí bàbá ẹ̀ ka incantation yẹn, Orímọládé couldn't walk for good 5 years. Ọmọdé ó máa rìn at the age of 1 or 2, but Orímọládé couldn't walk. The father was worried wípé incantation ọfọ̀ tó ń pè, the incantation that he did on him has affected him. So if his father wanted to kill himself, he was worried that how can I be a powerful royal man and my child cannot walk? Ẹ mọ̀ pé ìtìjú ni láyé ìgbà yẹn. We are talking about the time they used to kill the twins, tó ń pa àwọn ìbejì ní Nàìjíríà, ní Benin, tó ń fi àwọn èèyàn tó ń fi wọ́n rúbọ láyé ìgbà yẹn. The father confounded the people and they told him off that how can you do that? That he should not kill himself. At least he should wait. And I think one of his children said he should not kill himself, that he should see what will come out of that child. Let us see. Why will you kill yourself? You know? So then the father sent the mother away and the child from his sight because kò ń fẹ́ rí ìyá ọmọ yẹn àtọmọ yẹn, not because pé kò fẹ́ràn wọn bọ̀, ẹ̀rù ọmọ yẹn ń bà á pé abàmì ọmọ wo leléyìí. Then after some time, when the child started growing more, the child brought a message to his father one day and said, "Daddy, God asks you to go to the mountain so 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 and go and confess your sin to God there." Nítorí wípé ó lé òun àti ìyá òun sẹ́yìn, ẹ̀rù ń bà á wípé bàbá ẹ̀ ti dẹ́ṣẹ̀. And this is a very powerful man. The man was shocked. Like, how can a small child have the brain of an old man saying all these kind of things? So the father was scared. The father now asked for the mother to come to his side. So his father prayed for the mother, and As he was praying for the mother and he was praying, he was still don't know what is going to come out of this child. He prayed for the mother, pray for the child. Like an old man that wants to die. Just like when Isaac in the Bible wanted to die and asked that they should call Esau, and Rebecca told Jacob to prepare himself like Esau so that he will go and get the blessing of Esau. I think I'm going to come back to finish this because my time is fast spent. Or I will talk to you about this another time because I know a lot of people are here. Please, what's the difference between Rainco and Rainso? Rainso is a booster, okay? Is what you use day to day. Oni akerekuro. Rainco is a cleanser. It cleanses your body and helps you to destroy all those bad malignant cells in your body. Okay? So it can make you to lose weight too. That's the function of Rainco. But unfortunately, the father of Orimolade died after a few days, when this incident happened. Orimolade could not walk at the age of 5, like I told you. And after Orimolade started knowing about Christ, because there was Anglican church then in Ikare where Orimolade went to in the church, and the priest saw Orimolade in the middle of the night with light around him and thinking who will be here. And Orimolade was singing, and his voice was so amorous, was like those of the full choir that were singing. He was a good singer. So the priest came and saw this boy there. After that, Orimolade got sick. He was sick for 7 years. And after, as a result of that, because after 5 years, he was able to walk briefly, but he became sick again. And after the sickness Orimolade had, Orimolade became ill. I mean, Orimolade became a lame as a result of the sickness. Okay? But when even he became lame, God still made him to walk miraculously. But after then, he couldn't walk again. So Orimolade was confined to bed for many years. And when Orimolade was confined to bed, during that time, he was visited by angels. Many times they will come, they will teach him the Bible, the Word of God. Grace Owolabi, God bless you, ma. Olabisi Toluwalashe, ìyá mi, Mummy Olabisi, ṣe wà pa o. This thing is gonna go off. Anyway, I think I'm gonna talk about Moses Orimolade on the next video, the next audio. I mean, I'll talk about Moses Orimolade. All right, join me if you want to learn more and what happened in the church. Okay, I will talk about it briefly. Then I think for about maybe 20 minutes. Then I'm going to leave this platform. Okay. So I'll see you. I'll see you right there. If you're still on this platform, join me. I'm going to be talking about Prophet Evangelist Orimolade, of the founder of the Eternal Sacred Order of Cherubim and Seraphim, the first Cherubim and Seraphim church to be registered before The people that came under him, they went like Captain Abiodun, who went to register her own too, and the other.